Jáde tí mo fẹ́ kí ọmọ yẹn nínú nǹkan bí fídíò yẹn ṣe jáde kó yẹ
Ẹ náà ṣe ó ti sọ tẹ́lẹ̀, màmá, ó ti sọ, ó ní pé Ẹ máa ọkọ àwọn àdárúkọ Akeem kọ̀ọ̀kan because ọkọ mi kò make sense.
Hi, good morning. Good morning, everybody. Ah, ẹ jẹ́ jókòó sókè. Let me sit up.
Ẹ̀kan làpálàpá ló ṣẹ̀ṣẹ̀ sínú Facebook group.
Ẹ bá I'll send the number to Mama before you don't worry.
Thank you.
Ọmọ yẹn á sọ.
Màmá, mo send number yìí sí, mo send number ọmọ yẹn sí lórí Instagram.
See love, good morning.
Ó ní pé Akeem ló ṣe mistake post ẹ̀ sí group kan lórí Facebook. Akeem fẹ́ send fídíò yẹn sí ara ẹ̀ gbọ̀ngàn.
We only have,
Ó wà
is this four or 40? We only have four shares. Kí ló dé? Ah, oh yeah, everybody share this live, please.
Lọ ṣe mistake ẹ̀ send sí fídíò sí group kan lórí Facebook. Ibẹ̀ lọ tí wá sáré sí.
Bára wọn ìjà dé ní nínú pé kọ́mọ yẹn sá kúrò lọ́dọ̀ wọn, kó jí wọn ní nǹkan ọjà ìtìrẹ̀tì ní fídíò yẹn ṣe débẹ̀. Báwo mo ṣe fẹ́ send kìnìún tí màá send ibi tó bò wá? Aṣẹ́wó lójú tì ẹ gbà wá lórí social media o, married couple wọ́n fa àwọn kéékèèké ṣáájú Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bí àtàlà ó dàbọ̀.
Yeah, Albert.
It's not his WhatsApp number. I am calling you. I'll send it. I send this WhatsApp to her.
Emeritus, you just
Wọ́n ní WhatsApp number nìkan lòún fi ẹ WhatsApp náà ló máa gbé.
Emeritus. Hello.
Good morning, good morning, good afternoon, good evening, wherever you are. How are you?
I'm very well, thank you.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú weekend.
Yes.
Sorry to bother you, and there's something that came to my attention this morning, and honestly, I didn't even want my name to be in gbas with anybody, but just a bit of clarification. So
Can you please introduce? Can you please introduce yourself, please?
Okay, I'm popularly known as Chairman on J4M.
Yeah.
So thank you so much for giving me this opportunity.
That's
And there was a little clip they played on Aduke's platform. In fact, I think I stumbled on that clip from Titi Bush platform.
No. No, don't worry. What to message me? Don't worry about it. Yeah, go ahead, please.
Oh, okay. So the clip was you talking and saying that Chairman was on a call with Temi and Wumi and PS and Musu.
No, that's not what I said. But go ahead.
Okay. So I was like, me, I don't understand. Where's that one coming
So you were not. It was not a call. So you were not on a. Just to verify that you were not on a call with Mosun PS or whatever. What I was saying was, at the time when she put Wumi on a call with you, I had some questions at the time because she
On a call with me.
Yes. So I know you were at the point you were on a call. She put you on a call. Well, that's what she said. Put you on a call with Wumi, and you guys had a conversation about something. And in that moment, I'm like,
Wumi,
yeah, can I finish?
Timmy said that. Okay.
Yes. So you were on the call and you guys, we're talking about something. I don't know if it was you and, hold on, you and just Wumi, or if it was you, Wumi, and the lawyer or somebody. But the conversation was along those lines, and you guys had a conversation. And I do remember that that conversation was one of the conversations that myself and her disagreed on because I had my reservation around putting Wumi on the phone. I think if I go through my, I don't know if that was a conversation that was recorded that she said, I can't remember, but yes, I did say that there was something about you being put on a call with Wumi, or to whether you and her and Wumi, or whether she was talking to you, I don't know, or something along those lines. And that's exactly what I said here.
I found out to be very disturbing, though.
So if that thing, pardon?
I found that to be very, very disturbing because I've never been on a call with Timmy.
Oh, okay.
Never.
But I'm very well aware. I mean, that's what she shared with me. And unfortunately, I don't make. I'm not one to just come out and make things up. So I know that there was a conversation with you. There was a conversation with somebody named Mosun. There was a conversation with the lawyer working with the Baba Mohbad side of J4M at the time. I mean, I have the full, clear, clear details because it's been a while.
Okay, so I mean, where Temi will have to like shed more light on that.
Yeah, I hope she does that.
I really don't. I don't know when, if that happened. But I was thinking this was Timmy or Pierce or something, which Pierce clarified that, and Pierce also mentioned that I was never on that call. So anyway, I will take it up with if that is if they will even bring me up on their platform anyway. But I would love to clarify that. All right, I'll be fair. Thank you so much. I believe I'm talking to you for the. I don't think I've ever had a conversation with you in the past. I don't think so. But it's fine. It's nice. It's nice meeting you. It's nice talking to
Yeah, likewise, sir.
You know. Thank you so much, Abefe.
Thank you so much, sir.
Pleasant, pleasant, pleasant evening. Bye bye.
You too. You too. All right. Bye bye. Okay, let's continue with the show. Yes. Some of the what? Yeah, you can have that. Are you having the sauce?
No.
Just the one in the air fryer? Yeah, you can have that.
Thank you.
It is well. It is well. Ẹ̀yin èèyàn, ẹ má máa fi àwọn ọmọ yín.
What do you need?
Ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ gbé lọ́dọ̀ èèyàn, tọ́jú nǹkan ẹ̀. Ẹ ló èèyàn wá sí
Sisi Alágbó wà ní àbáwọn kan nù.
Mo ṣe wọn láì bá àti parí iṣẹ́ tí wọ́n parí iṣẹ́ ò bá gbé ẹ̀ ṣùgbọ́n.
Àwọn fake Sisi Alágbo ni ọ.
Ẹ má jẹ́ kọ́ ọmọ yìí máa gbé lọ́dọ̀ èèyàn. If family lọ́wọ́ wọn sí kò lẹ́tọ̀ọ́.
Shut my door, please.
Ẹ wọ́n ọmọ yìí sí, ẹ wọ́n ọmọ yìí sí. Ayé ò bàjẹ́ òun tó lọ káyọ̀ òun ti bàjẹ́, ayé ò bàjẹ́. Ẹ má jà pé yẹn ìlú ọmọ yìí ó tún wá lè rí better husband kan fẹ́ lórí social media ibi tọ́wọ́ ìlérí. Ó máa rí ọ̀tọ̀ kó máa fẹ́.
I just want to put this out there. I had to just respond to that because some of you, as you all know, there's something that they mean I will never do, and that's to lie about anyone or anything. So hope you all get that. But I really appreciate, of course, I have mommy. I only talk about these things once and that's it. I really appreciate if nobody comes on my live to ask me any question about the show that was done earlier today. I mean, that was done yesterday, your time. And this is because that was an absolute one-off show. And there's no revisiting for me. I don't need to go back there. I don't need to clarify. I don't need to talk about it. It's in one-off. So I'm back to doing my show as per usual. If anyone has any question, please feel free to inbox me with your questions, but please don't disrupt. I mean, I do appreciate Chairman for coming up to clarify. I don't have a problem with that, but I don't know. I'm a Lumitoli Magbom. If you need to ask me any question or you want to clarify anything, please come and ask me via inbox, because that way you even have a screenshot evidence to say, oh yeah, Abefe said this on the show, but she also said this, and she also said the same thing when we spoke, and you can take a screenshot of that as your evidence, okay? Thank you. So I'm back to my show, like, back to my usual show as though nothing happened. I'm not like in the mood to do any back and forth or to go back and be repeating things that has been said yesterday or going back to Ejo. Ejo. So please let me focus on my show as per usual. Ẹ ṣeun.
Show the comments kan ní Sisi Alágbo up me.
Huh?
May I really just say something?
Yeah, go ahead.
You are a phenomenal woman, yeah? And take your flowers. That's it, period. Thank you.
Thank you. This is appreciated.
Na fake account.
Fake account. Okay.
Na fake account. Ó lè wọ, ó lè jẹ́ òun náà. Ẹ má sọ bẹ́ẹ̀ òun ẹ má sọ pé ó lè jẹ́, ó lè má lo fake, ó lè má lo account òun náà.
So from my understanding, please correct me if I'm wrong, Ali. So what you people are saying now is that ìyá ọmọ yìí gangan bí is like wọ́n fún àwọn Sisi Alágbo lọmọ yìí tọ́. She's like a phone tọ́, like help me look after this child. Then Sisi Alágbo ọmọ yìí toró ó fún wọn tọ́, ọmọ yìí ń gbé pẹ̀lú wọn. Ọkọ àtìyàwó wọn wá fi nǹkan yìí lọmọ yìí. Is that right? Because I feel like that's what I'm getting from this conversation now. The mother took her daughter there, kó lè máa gbé ń bẹ̀, ó fún wọn tọ́. Is that correct? Hey, mate.
Eje, is that correct? I'm right. Oh, I see. Also, we can't hear you. Also, your network, I can't hear you. Oh, wow.
But yeah, that's what happened. Yes.
Oh, that's really sad. So it's not like I'm angry, very, very, very.
No. I believe she was staying with them.
Oh, they couldn't afford our rent.
Auntie
Yeah, also, how are you, love?
I'm fine now. For whatever reason, I do not believe that's the lady in that video. I don't know. I don't believe it. I don't believe it one bit. Since yesterday I've been seeing it. I do not believe she's in that video.
Let me give you evidence to clear that doubt.
Okay.
Hold on. So
Yes, why would you say that? Is there anything that you saw that is not aligned with all the things they are saying?
Okay, so I went to
Okay, hold on. Let me show you the picture first, and then you can then. So this is the girl and the guy.
Yes, ma'am.
Ọmọ yẹn lélẹ̀, ọmọ tó ń sọ̀rọ̀ yẹn lélẹ̀. So are you saying you don't believe that this is the same person talking?
Okay, so the page that they claim to be the said girl, the only picture that was there before she removed that picture is not syncing one bit with this face. I'm telling you, it's not syncing one bit with this face. The only face that then, if you want to clarify this yourself, that particular page, put it on a thread, like search for that name. You know, there are people that have tagged her. The person is way younger and cuter than this person you are talking about.
Hello, come here. Sorry.
It's possibly an old video. All right, that's my own sentiments though.
Go ahead, like they said, the girl in the video was younger.
No, she's not. No, she's not younger. It is the person they are presenting now that is actually younger.
Yeah, how not ní pé nǹkan tó ń sọ fún wa ni, but the picture that I saw with those person tó fọwọ́ kọ́yọ̀ lọ́rùn kò jẹ́ tó young yìí o.
Going to 23 years, like the identity, there's an identity crisis. So do you understand? Unfiltered blog. So me, for one, I just feel that that person just wanted, I think, please don't quote me anywhere. That's my personal opinion. I think this person just
Yeah, because the people, the voice wasn't match as well. Tell them good morning, Mrs. Shaw. Good morning, Lawyer K. Good morning, everybody. The picture is all over Facebook, George.
The video they show, the lady in the video does not look like a 25 or 23-year-old girl.
God bless you. Like, for whatever reason, I just feel she's just using the opportunity to push her craft. And because she knows that person will never suffice to say that this is me. God forgive me. Oh, maybe it's not true, but that's what I think.
But you know that if that was the case, the Ashabi, why do I keep calling her Ashabi? Sisi Alagba and the husband would have come online to debunk that.
But they cannot for now. What credibility do they have?
They can't come out.
See, with what's on ground, they can't come out for now.
They can't come out. Oh. Ah,
What credibility do they have?
No, but they would have spoken to somebody who would have said anytime
Nobody can speak on their behalf now. So they will come and wọ́n kàn máa fi pé wọ́n try. Wọ́n máa divert ẹ̀ ní pé wọ́n try láti divert attention.
Wait, see, what I'm saying is, just anybody cannot come online and say, "Èmi ni ọmọ tó wà nínú fídíò yìí."
Adábẹ̀fẹ́, don't use your own integrity to judge
Ó tẹ̀lé má wá ó lè má wá sí mind wọn for now pé káwọn máa deny
Okay, so Sister Abẹ́fẹ́, ṣé mọ̀ pé àwọn Sisi Alágbo àtọkọ ẹ̀ lọ send chat síta o. That's where we get to know that. That's where we got to find out yesterday that she bears AY. Is there anybody that has that chat aside the lady, the AK guy, and Sisi Alagbo? There's a chat.
So sis, do you know that like this, I can create a chat that me and you, though we have never spoken, I can create a chat that we actually have a conversation.
It's possible.
Do you know,
I didn't get that part.
Do you know I can create a chat, though we have never spoken on the green app before? I can actually create that We have spoken and we had a conversation on WhatsApp.
But the chat was to tackle the lady yesterday.
Exactly.
Not to support her.
But No. This is not about tackling now. See, if you really want to do media and clout chasing and all of that, it's a dirty game. Like, people do the craziest thing you can ever think about.
So are we saying even the mother that came also was staged?
Just that voice. Listen to that. That mother Gogo was a turn off. You better not lose me.
Yeah, I have a problem with the mother, but AK said that's the way the mom talks.
That
I had a problem with the mother this morning.
No. Something is not adding up.
I said it to Sister Abefe, but I can't swear.
I don't know what
I don't know.
That chat.
Something is not adding up for me. For me personally, something is not adding up.
Anyway,
You came out, you needed help. People are rallying around you to help you. Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí sunkún. Ayé mi ti bá. I obviously, tó bá jẹ́ pé wọ́n ni, you already know that ayé ẹ ti bàjẹ́. Like, you don't need to. And plus, you're not a child. You that you are claiming that they
Ẹ bá mi support brand mi, ẹ bá mi rajà lọ́wọ́.
Mrs. Oshi, èèyàn tó sọ pé wọ́n fóun ní substance. Èèyàn sọ fún ẹ nínú fídíò yẹn pé I like mo like sound ẹ̀ yìí. Immediately ọmọ yẹn increase my
Ibi tọ́tẹ̀ ti get mi nìyẹn. Why tó ṣe máa ń fún substance láti ṣe orúkọ bẹ́ẹ̀? How possible is that?
Ẹni tó fún substance tó bá ń ṣe irú nǹkan báyẹn kò tiẹ̀ ní wà.
Àní wọ́n tún sọ fún ẹ
Ṣé
Aunty
Lójú ẹ̀ lójú ẹ̀ ojú ẹ̀ máa tó
Aunty
Ẹ jẹ́ ká tí lẹ́yìn kọ̀ọ̀kan. I am okay. You guys know we don't talk about.
Okay, let's do it one at a time because I feel like I can't really get it.
So sorry, ma'am. So sorry. So Aunty Becky, she was saying that the guy told her in the second video that òun like bó ṣe ń sound. Immediately she heard that word, for someone that is not conscious, ó increase the tone yẹn immediately. Ah. So that person, I don't think the person can ever come outside. I do not think, as an African woman, no, not a westernized woman, no. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ̀tí ẹ̀ ti gbé lóyìnbó ẹ̀ lè ló gbáǹkó pé ẹ anything but lòkì lòkì. I really do not think she's the one.
Ọ̀rọ̀ tó tún fẹ́ sọ ló yẹ sọ yẹn because kò ní ní that
How about all the screenshots of payments that were sent?
All of that is something I can do. All of those are things.
How about the gift, the gift that she bought for the guy? The evidence of the
So the only thing that can make me ascertain now that she's the one ni pé kí sí alágbo bọ́tà báyìí kọjọ fèsì ara wọn kó lé ẹni àbí kóun fúnra rẹ̀ ṣí ojú kámẹ́rà, because we have a video tó bá ṣí ojú kámẹ́rà.
Okay, so this was how she came to AK, according to
Yes,
Mistake lọ́sùn lọ́sùn.
Ìfẹ́ bọ́ta, ìfẹ́ sọ̀rọ̀. Èèyàn kan tó recognize nínú fídíò tó ń circulate, ó jẹ́ èèyàn kan tó mọ AK. So it was the guy that came to talk to AK and said, "Ah, mo mọ lady yìí." Probably the guy went to have a chat with her and she said it was okay to call AK on WhatsApp. So it wasn't her that came to meet AK. Èèyàn tó rí fídíò yẹn ló pe AK pé mo mọ lady yìí, ọmọ Ìkòròdú ni, mo mọ̀ dáadáa.
Wúrà come up.
That was what she's up already.
Wúrà
Yeah. That was what AK explained yesterday. Pé òun kọ́kọ́ kọ́ ló wá bá mi o, kò tẹ̀ ní nọ́mbà mi mi mọ̀. Ọ̀rẹ́ mi kan ló reach out sí mi pé mo mọ lady yìí. And when Esabod came up yesterday as well, Esabod ní àwọn èèyàn ti pa àwọn náà ní Kòròdú pé ọmọ Kòròdú lọmọ yìí, they are ready to take up the case. Everybody did not buy this whole idea pé wọ́n lo oògùn fún mi because màmá bí lánàá, màmá ní ṣáàtìlẹ́ lọ́ọ́ ti lo oògùn fún ẹni. Wọ́n ti bẹ́ẹ̀ ní conversation yìí kó tẹ̀ tó di ọjọ́ tí wọ́n lògùn fún ẹ rárá. Why didn't you reject the offer? And she said they started threatening her, they started saying all sorts. Nobody, kò sẹ́ni tó believe gbogbo wọn lò nǹkan fún mi ni wọ́n threaten me ẹ̀ gbogbo yẹn. Òun làwọn èèyàn ṣe ní the only case tó ní bíbá yìí ni pé kí ló dé tí fídíò yẹn ṣe jáde. So I don't think she came out herself and she's not even ready to come out like the way she was doing yesterday. So, well, anything can happen, sha. Like you said, anything can happen with the chat and all.
Okay, I think Aunty Wuraola said she wants to explain the substance.
Yeah, mo kàn fẹ́ ṣàlàyé ní ráńpẹ́ ni. Apologies for the background noise, ẹ má bínú. My name is Wuraola and I'm an alcohol and drug, or what's it called, substance abuse specialist, setting in. So mo kàn fẹ́ explain torí àwọn èèyàn ń sọ pé bóyá ó possible kó ṣé báwo lèèyàn tó ń ṣe wà under the influence, báwo ló ṣe yẹ kó ṣe. Wọ́n ń try láti analyse some aspect, bó ṣe mú òun, bó ṣe kọ́yàn, bó ṣe wà conscious, bó ṣe mú kámẹ́rà dání, bó ṣe jábọ́, tó ń náà record wọn. Ah, nǹkan kan wà tó ń pè ní chemsex right now.
Tó jẹ́ pé ó ń go on, tó jẹ́ pé even lọ́dọ̀ wa wọ́n ṣẹ̀ ṣe a different department fún which is dating or having ìbálòpọ̀ under the influence, tó jẹ́ pé it's more common among the gay community, but ó ti ń spread. And bó ṣe ń ṣẹlẹ̀ ni pé àwọn active substances kan wà tó jẹ́ pé tó bá lò fẹ́ni, ó máa ṣe normal, but kò wà in control of the person. The person is not in control of their actions. Like, ó wà conscious, ó lè wà conscious kí wọ́n máa bá sùn, kó kán ní kó tán báyìí, kó tán bẹ́ẹ̀, kán ní kó ṣe báyìí, kó ṣe bẹ́ẹ̀, kó máa ṣe gbogbo ẹ̀ lọ, kó máa follow instruction. Tó dẹ̀ jẹ́ pé even ọkùnrin sọ́kùnrin, àwọn èèyàn kì í sọ, because like I said, it started from the homosexual community, and tó bá ti ṣe fún wọn bẹ́ẹ̀, ẹnu wo ni kọkùnrin yẹn fi ṣàlàyé pé, ah, wọ́n máa bá mi lájọṣepọ̀, tó yẹ pé recording wa kọ̀ọ̀kan bẹ́ẹ̀, tó dẹ̀ yẹ pé tó bá rí evidence, wọ́n máa ṣe, ó máa dàbẹ́ ní pé ó wà consensual. So this is something that's really, really ongoing, and a lot of substances wà tí àwa ní Nàìjíríà tí àwọn èèyàn wà aware of, tí maybe they are ẹ̀kọ́ mọ́ nípa the popular drug, date drugs and alcohol and all of those other things, but there are so many much more substances tó ti wá ń sìn tó yẹ pé ó ń ṣẹlẹ̀, especially ẹni tó yẹ pé ó ń deal pẹ̀lú àgbo, ó máa wà more aware of all the substances in area of speciality ẹni. So ẹ jọ, ẹ tender justice with mercy táwọn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tọmọ yẹn, because when it comes to substances, tí wàá ṣe fún bóyá ó immediately lọ ṣe test nǹkan tó lè wà ní system ẹ̀, ó possible kó má wà aware, but ẹni yẹn ò pẹ̀lú irinṣẹ́ tó ń ṣe, ó possible ó ní access, she has access to that kind of thing. Number two, the reaction ó wà different depending on the kind of substance tí wọ́n lò. So a lè sọ pé, except ẹ bá fẹ́ kí n lọ mú list the substances tó wà ń sìn wá, oríṣiríṣi ló wà, ketamine, gbogbo ẹ̀mí lè má dárúkọ ẹ̀ síta kó má lọ sọ pé bẹ́ẹ̀ yòó ń ta ọjà. But ẹ jọ, nǹkan ní kí n call awareness yìí sí ẹ̀. Ẹ ṣe, mo dúpẹ́. Ah, ṣé mi ò ṣé ẹ̀gbọ́n kan tí mo sọ ni? Ẹ mo ti ní ọtí ẹ ṣé, mo dúpẹ́.
Influence. What I have is an identity crisis. I don't say that I'm not in the mi sí bẹ́ẹ̀, so it's not my place to say bóyá wọ́n fún ní nǹkan àbí wọn ò fún ní nǹkan kan. What I am saying is I, not anybody else, personally, I do not think that that's the person in the video. Auntie Abefe, come back home. She's muted. Does anybody else want to say something? TNM, good morning, ma'am.
Also, me, I feel like she's the person in the video because going by that conversation yesterday while she was speaking with Iki and everything, you could see the distress in her voice. You could hear the distress in her voice. So I feel like it's the same person. I feel like they, because kò wà coherent lánàá yẹn, a kàn tún rò á tún pariwo pé "Hey, ayé òun kìíní kan kìíní kan." I mean, if she was acting yesterday, she had probably done a very good job acting.
Mrs. Oshi. So now you yourself, you have lost me again because she was that yesterday. There were so many unreal characters.
Yeah, because
Distress, distress. Eh.
Do you know? Have you ever been caught out before?
But you know, there are certain things that if you are in front of people that could stone you, call you names, libel you, say a lot of crazy things about you, I could understand. This is over the phone. Nobody's seeing you. You're not in front of
It doesn't matter. I don't think like the context of where she's being called out matters. I feel like even níwájú, I feel like tí wọ́n bá káyàn mọ́ at that moment, looking at the gravity of nǹkan tó ká ẹ mọ́ and the whole sentiment about nǹkan tó ká ẹ mọ́, it doesn't matter if you were in front of one person or 100 people. I feel like that yesterday, you could tell that a tún rò ó lọ wájú, a tún pariwo "Hey, ayé òun kìíní kankan," and then all of you could tell that there was no Báwo mo fẹ́ sọ, kò ní train of thought ẹ̀ ní àná yẹn, it wasn't organized. So if it, I feel like if she was a different person, she would have probably even nígbà tó tún point out pé, "Okay, this is your standing, this is your legal standing," the whole of her head, she couldn't even resonate with that particular one. So, okay, it's the publishing of your video that you should stand on. That's the only leg you've got here. It's not the other thing. But she kept going back to that because that is what a typical Nigerian, that is the way they would want to go, just to make themselves like, èmi bí ẹni pé bóyá ẹ̀mí mọ̀ọ́mọ̀, because all of those things she was saying yesterday, you could find out that, I mean, you could tell that the damage control and everything was not even aligning. Do you understand? Tó bá parọ́ ẹyọ kan, wọ́n á tún call it out, á tún fẹ́ lọ síbòmíì, á tún fẹ́ ṣe, á tún fẹ́ ṣe. I think towards the end of the whole thing, nígbà tó ti wá wò pé, okay, maybe now wọ́n ti judge me, maybe now they are trying to help me. That was when she now started saying gbogbo ẹ bá mi ṣe brand mi, ẹ bá mi ṣe gbá, ẹ bá mi ṣàwo. If she had come yesterday to come and act, she's not a good actress. And then the other side is a 50-50 thing, like I said. And the other side is like, ó lè jẹ́ pé òun ni, because she could tell that she wasn't organized, she wasn't coherent, the train of thought was not like on a straight line, and she was just all over the place. And even bó ṣe ń dáyàn lóhùn, bó ṣe ń interject, bó ṣe ń ṣe gbogbo ẹ̀ yẹn, it was from a point of don't find me guilty or trying to say I'm not guilty. Wọ́n ṣe, wọ́n tì mí báyìí, wọ́n tì mí báyìí, wọ́n tì mí báyìí ni. Tó wáyé pé èèyàn tó wáyé pé fẹ́ wá parọ́ ni, I feel like she would have, I mean, nígbà tí gbogbo Mr. Victor gan wá sókè, wọ́n ṣàlàyé fún everybody, ń ṣàlàyé fún bọ́ torí pé she wanted to defend herself by all means. She was not even listening to that part. Kálẹ̀ ni tó yẹ kó fẹ́ wá stage ẹ̀ ni, that's my own reasoning. Ó máa ti mọ̀ pé, okay, ibi tẹ́sẹ̀ mi dúró lé lórí yẹn, that's what I'm gonna hammer on whilst on the show. That's my own point of view anyways.
It is well o. TNM, báwo ni party?
It is well. Yeah, it is well. It might be like something might be given to her and all that, but nǹkan tó yẹ kó máa fight lé lórí ni pé kí ká tẹ̀ gbà pa ṣe kínní behind closed door. Kí ló dé tẹ post ẹ̀? Why showed my face? Do you understand? Okay, kí n gbà pé okay, àjọ ní conversation pé okay, I'll go ahead, be whatever you want me to do, but why post it?
Because she's like, Nigerian mindsets and everything. Wípé ojú àwọn ará ilé òun, a lot of things. Because I mean, personally, I tell about, let's digress a bit. A lot of people are gay in Nigeria, but then the whole societal standard and everything would never Yeah, would never let them come out.
Like they want to cover up, yeah.
I think if she was in a maybe a more, I mean, more or less judgmental society, she would have known that that is my card and that's what I'm going to play. But because she's not from that type of society, she wants, you want to eat your cake and have it. You've done something, but then you still want people to look at you like, well, I mean, like, ó lè jẹ́ pé bóyá, of course, ó máa lẹ́bi, ó máa lára. You think about the ostracization from family, from friends judging you.
Ṣé wọn ní ìgbà tí Abẹ́fẹ́ ń play AK láàárọ̀ tó sọ pé mummy òun ṣe kinní kan kó fẹ́ pé mummy òun lọ
Yeah, that's where she's going to focus more on because nǹkan tó wà tó matter sí nísìnyí nìyẹn. Even tó wáyé pé, I mean, for me, I feel like tó wáyé pé fídíò yẹn kò jáde or something, she's not even worried about. For me, I don't think she's worried about the fact that
It happened.
Is the fact pé the consequences of nǹkan tó ń ṣe, and we know how we are. We are very judgmental people. People have done a lot of shit, but everybody yesterday on that live castigated that girl. If tó bá níbọn lánàá yẹn, wọ́n lè pa á, knowing that these people náà, nǹkan tó ń ṣe lẹ́yìn ó ju kíní lọ. Ẹlòmíì wọ́n ti lè ba ihò ìdí ẹ̀jẹ̀ nǹkan tó yẹ pé kíní.
Oh, God bless you.
Yeah, we have our preferences.
God bless you for that word.
We have our Yeah.
Ẹ máa fi nǹkan bojú. God bless you.
Èèyàn míì gan láàrin ọkọ àti ìyàwó ẹ̀ gan, láàrin ọkọ àwọn àtọkọ ẹ̀ àbí òun àti ìyàwó ẹ̀ gan, nǹkan tó ń bára wọn ṣe gan, in fact, 50 Shades á máa yájú lẹ́gbẹ̀ẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Because kò tú síta,
Angel, good morning.
Nobody's gonna say, "Ah, nǹkan tẹ̀mí ń ṣe lélẹ̀," but because at that point òun ló wà lórí pedestal tó yẹ pé everybody ti lè judge ẹ̀ and people are gonna judge, and that is what she's worried about because of pé, okay, my friends, what are they gonna say about me? My family members, are they gonna keep talking to me? Can I even work in school? Only our lecturers will send the Messages sóhun, all of those judgmental. This person is
Thank you, Olabisi. That's the thing. And I remember when I spoke on one of my other friends' platforms, Mialo, okay, everybody have their shitty things that they do behind closed door. Just because this one is out, you are just trying to throw this girl a stone. You understand? Because at the end of the day, the only thing they mean is only ta ló post it. Why would you post the girl when you didn't tell her this is going to be posted? And I know if you go on
Bọ̀dá Saeke ló post ẹ̀.
No, if you go on the kí lórúkọ ẹ̀, kí ló ń pè é sìn, the other one is not Facebook, kí ló ń pè the other app yẹn. The video is there. People have been uploading it. Eh? Telegram, not Telegram o.
Instagram.
No, ibi tí
Snapchat. This Snapchat.
No. Ah, oh Jesus. Okay, I'm coming. Let me go and quickly go and check.
X ló ń sọ, Twitter.
Ọmọ yẹn kàn ṣe mí lánàá torí pé kò sí ẹ̀ To start with gan, kò mọ̀ wípé Akeem máa fòun sí live pé táwọn èèyàn máa gbọ́ kó òun bá Akeem sọ̀rọ̀.
It's talking about Twitter.
Yeah.
Ẹ mute, ẹ mute, ẹ mute.
Mo jọ so ẹ tó wáyé pé live ló wà, so she was so confused yesterday, like I feel for her.
It was not put together.
I feel for her because video yẹn tó jáde.
And I think one point we are missing out is the fact that we cannot be judgmental, we cannot be, but this person is an adult.
An adult.
Láti sọ ìdí òkè ń ka mítà mẹ́ nǹkan tó bá wó nídìí ló lè fìdí ẹ̀ ṣe.
The fact that I said that the video is out and one, they say concept before they can release all those That does it.
Nǹkan tó ń ṣe gan-an Because ẹni tó bá mọ̀ dáadáa, tó bá wo fídíò, á mọ̀ pé òun ni. Ìbá má jẹ́ pé kìíní people, and another fact is pé wọ́n sọ pé bóyá kò ń ṣọmọ 23. People have seen younger people that look so old, and I've seen old people that look so young. You can't judge by pé kìíní over the last 2 months. You don't know what's happened to her. Maybe òun gan orí fídíò yẹn ọ̀ṣẹ̀ jáde, ó ti share. So maybe over the last 2 months, òun gan ti ó ti, some people stress eat. She might have added a lot of weight. She might have bloated, a lot of things. I mean, ẹlòmíì tó bá ń go through nǹkan, ìgbà yẹn ló máa ń wà their worst, ẹ pé ojú ẹ̀gbẹ́ máa wò pé, "Ah, was that you 2 months ago? Was that you a week ago?" So it doesn't even matter what if she's, you can't judge her age by appearance. I've seen a 16-year-old that looks like a 35-year-old, and I've seen a 50-year-old that looks like 25.
Abaki, thanks for yesterday, ma. Ẹ ṣé àná.
You're welcome, my dear. You're welcome. Happy birthday again. Happy birthday. It was Kemi's birthday yesterday, guys. Happy birthday. Anyway, well, God will help the girl. Because all the post here, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Èèyàn mélòó ló ti fẹ́ lọ gba fídíò yẹn?
Àbí kò lè gbọ́ bí ó náwó tó sọ pé òun máa kó kúrò lórí social media.
Ń bẹ̀bẹ̀ lánàá pé kó jọ, kó bá òun kó bá òun stop, kó má ṣe níbẹ̀. Ibẹ̀ yẹn náà làwọn èèyàn ti ń béèrè pé ẹjọ́ àwọn èèyàn tún pé èké lórí láìpẹ́ yẹn pé ṣó ní bàtírì ìbò fún mi.
Kí ló dé pàṣẹ àwọn èèyàn máa jò? Àwọn èèyàn ní mo ti ní náà lọ́wọ́. Àwọn èèyàn ní mo ti àwọn èèyàn máa burú gan sábẹ́kì, àwọn èèyàn burú wọ́n ní àwọn èèyàn kan ní kí ló ń sọ, àwọn kan ní kí ló ń sọ, mo ti ní náà ẹ lọ́wọ́, mo ti ní part náà ẹ lọ́wọ́, sáì ni mò ń retí.
Another point I want to talk about is the fact that Sisi Alagbo, people do a lot of shit. People are in open relationship. Ani Will Smith, Jada Pinkett, àwọn èèyàn step outside. I mean, your moral kìíní compass, moral compass, ara ẹ ló máa fi wò pé, okay, this is what I cannot do. This is the length at which I cannot go. So it's okay if you want to feel like you want to spice up your relationship, it's fine. But then don't come and do that and then expose people that are partakers in that kind of your shit when you know that you cannot keep it coded. Tó ẹ pẹ́ ti sọ pé okay o, nǹkan tá à ń ṣe ó lè leak síta o, kí ni opinion ẹ nípa ẹ̀ and everything. Fair enough, o lè sọ wípé à ti sọ tẹ́lẹ̀ or pé okay o, tó bá jáde o, tó bá lu síta o, iye tá a máa fi compensate ẹ lélẹ́yìí or anything. Fair enough. But then o ò lè drag àwọn èèyàn sínú shit ẹ tó yẹ pé o fẹ́ fi tú nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ ẹ ṣe, kó wá jẹ́ kó ayé wọn tún lọ bàjẹ́ in the process. Then another angle to it is the fact that these people are devilish people and they know they are prey. They know they prey on people and they know who they want to target. Quote me wrong, that girl, well, adult ni, well, bóyá ó mọ nǹkan tó ń ṣe ẹ, ó ń gbádùn ẹ, ó ń yàtà, but then she was a potential target for her. Ọmọ yẹn nìkan kọ́ ló lọlé ẹ̀ látọ̀ tó lọ tán tí ìyá ẹ̀ mú lọ shop láti lọ rà gbó. Why did she go for that girl? Because ó mọ orí èèyàn tó ń wá, ó mọ orí èèyàn tó ń fẹ́ lò, Ó mọ orí ọ̀tẹ́kùn lè fi nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. I mean, we cannot say bóyá ẹ àgbàlagbà ní ìgbà tó ń sọ kílé tí ò fi lọ. Not a lot of us have a lot of resolve pé, "Okay, I can't do this." A lot of people cannot even stand kí ló ti ń pè, pressure or anything. A lot of people, ọmọ yẹn náà ó lè máa wò pé maybe things are not rosy at home. Ó lè máa wò pé maybe tí bá súnmọ́ àwọn ẹni yìí, tí bá ṣe nǹkan tí wọ́n fẹ́, maybe ayé mi máa da, maybe èmi náà máa rọ́nà lọ, maybe mo máa meet àwọn èèyàn pé skin care business mi máa fi grow or anything. All I'm saying is that girl could I mean, I might be wrong. She might have been a vulnerable person and they just capitalized on that and used that as well. You can look at it from different angles. One angle is she's an adult. As soon as ọtí sọ kìíní yẹn fún ẹ, if you tó bá mọ irú ẹsẹ̀ tó àbí irú morality tó gbé lọ́wọ́ or moral standard tó fẹ́ wà, you can walk away. Nobody's gonna tie you down. Wọn ò fi bọ́n sórí ẹ̀, wọn ò gbé AK-47 sórí ẹ̀ bí kò wá ṣe nǹkan tó fẹ́ ṣe. Another angle is the fact that she could probably be vulnerable to ẹ pé wọ́n kàn wò pé, "Okay, we are gonna use this person," and they use that and they messed her up. Simple. And the third party is ó dẹ̀ lè jẹ́ pé òun gan náà ọmọ gbàásgbòsgbòs wo bí ni tó yẹ pé òun náà like nǹkan tó fẹ́ nǹkan. Ẹlòmíì like láti explore, ẹlòmíì like pé kó explore, kó ní explore, ẹlòmíì like shit, ẹlòmíì like pé kó kàn ṣe nǹkan tó dangerous, kó kàn máa ru. Ẹlòmíì ti ṣe aláwọn ọ̀rọ̀ rẹ tó yẹ pé wọ́n ti ṣe oríṣiríṣi pé nínú iná circle wọn lẹ́tí máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, tó máa wọ pé ọmọ you bad o, ṣé mo rán nǹkan bẹ́ẹ̀ yẹn? So bóyá òun náà fantasy ẹ̀ nìyẹn. There are three ways to it. Àwọn nìkan, ọmọ yẹn nìkan ló mọ motive tóun fi ṣe nǹkan tóun ṣe. Sisi Alágbo nìkan ló mọ motive tóun náà fi ṣe nǹkan tóun fẹ́ ṣe. We can all just assume and have our assumptions or anything. Àwọn lóye. But then ọmọ yẹn kó move on. In 3 months, internet will forget. Tó bá dẹ̀ come up náà, karma ni. Nǹkan tó mọ̀ jẹ́ ló yú ẹ nú ojú ẹ, kó padà lọ school ẹ. Tó máa fi sọ̀rọ̀ ẹ lóṣù 6, everybody á dákẹ́. Ayé ń ṣerú ẹ̀.
Hello.
Àti Lábísí, virtual hug wà nínú emoji. Ẹ ṣàn type hug, ẹ rí hug kẹ̀dẹ̀ fún orúkọ mi sẹ́yìn.
Ah, no.
Crazy things are happening.
Yeah, I mean, I'm not blaming the girl now. Àwọn tó post it, ṣáà ní chance. I don't.
Vitamin B wà ń kí yín o.
Mi lọmọ yẹn máa gba ṣí owó lọ́wọ́ wọn. Orí mi gan-an wà ti close shop yẹn. Kálẹ̀ mi lọ́mọ yẹn.
Àwọn ọmọ sọ pé kò ṣẹjọ́, ó náà wò ṣẹjọ́.
Ẹ̀yin ti kálájù tí
Èmi máa gba bàbá orí wọn, mo ti máa retire, màá kàn ra máa live best life mi ní ọjọ́ kan. Kí ló ń sọ yìí?
Ọkọ̀ àjọ kiri kápọ̀ kápọ̀ ìlú mi ṣọ́ọ̀ṣì.
Ṣé ẹ gbé mi lọ sẹ́wọ̀n mọ́ ni?
Ààyè ṣì máa lọ o.
Àìrẹ́ má jẹ́.
Ẹ̀wọ̀n kó tiẹ̀ ṣe di méjì báyìí.
Ẹyọ kan jì ní o, wọ́n dẹ̀ ti settle ẹ̀. Sam Larry ti settle, Àbẹ̀fẹ́ ti settle.
Mrs. Oshi, thank you for your submission, even though I didn't hear it.
Ah ah, níbo la tún wá já sí?
Àdúgbò rẹ ti ṣe kéde lọ lórí the other phone. Ẹ tí pọ̀.
Mo wà lórí phone call, but ó dùn mí gan because ó dùn mí gan, ẹ̀gbọ́n àjọṣe when you have been forgiven, ṣé ìlẹ̀ ṣe submission?
No, Mr.
I didn't hear what Mrs. Oshi said. I also didn't hear what that beautiful AOD specialist. I didn't hear what she said. And ṣùgbọ́n mi cut ibi tí AOD specialist yẹn ti sọ̀rọ̀. I really like to replay that at my own time and just
Àǹtí àmì ẹ̀yẹ kan lọ sí blogger school.
Ṣó máa ń gbé everything. Àkókò gbé ó yẹ kó lọ kọ́ṣẹ́ kó lọ kọ́ṣẹ́ mọ́ṣẹ́. Someone said they were selling, wow, unfiltered blog. Wow, someone said they may be selling the content to the Egyptian people with such fantasies. Wow.
Said it yesterday pé nǹkan tó ń gbọ́ nìyẹn.
Mo náà wà lórí X, mo náà ti gbé lórí X, ṣé ẹ̀ gbọ́ ni?
That's another angle. Ìyẹn wọ́n lè ọ̀tẹ̀ lè sórí X yẹn tẹ̀ normal, but
Ó ní òun gbọ́ pé wọ́n tà fáwọn Àràbù. So my own is, tó bá yẹ pé kò ṣe lady nìkan ló ń ṣe fún, tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan báyìí tó ti tọ́ mọ́ bá. Every other person will still come out to come and expose them. The lady should just gather herself, put herself together. She's still very, very young.
Adetutu, why would you think someone would come out and say something with the type of audience we have? Our audience is not the audience that would give grace to anybody. Think about it.
Well, they are not empathetic at all, our audience.
We don't have that kind of audience. We don't have
Nobody has that.
Ní pé ibi tí ojú ti là ní irú ọmọ yẹn ń sìn báyìí, celebrity ní a máa lọ podcast, máa sọ̀rọ̀ oríṣiríṣi ni wọ́n máa sọ pé trauma fáwọn tó ti ṣẹlẹ̀ sí rí àbí nǹkan. Even àwọn therapist, mental health service, wọ́n máa reach out sí àbí bẹ́ẹ̀ kìkìlẹ̀ ní lọ sọ. Audience tiwa ẹ̀kan má gbélébù ní ẹ̀fọ́ ẹ̀kan nípò ìtàlọ́gbẹ́ kan pa.
Host, I missed your show yesterday. I went to watch Portable and Katefi. That's you know that. Wọ́n ti gbogbo ní wàhálà yìí.
Abẹ́fẹ́ òṣà ní mo ayé yẹn gbogbo ní wàhálà yìí.
Ẹ́
Òṣà láwọn ètì yín àbẹ̀fẹ́. Àbẹ̀fẹ́ mo ètì yẹn.
Mo ní tọ́ka bí dà nǹkan tó kọ yẹ kó kọ ní English tí TikTok bá ní di account ẹ̀.
I was far from my phone.
So have we finally concluded that it's the same person that we spoke on AK yesterday? That is the
No, I have not come across the girl's page though, so I can't really see. I've not come across the girl.
In my own opinion, I feel like it's the same person.
It's okay, but I still doubt.
Okay.
So I think because okay, on future
Later we will talk about those people that supported our mommy that sent noodles to married man. But then when he reached, he said Alagoton, the open camera to Basha.
Do you remember that story? Do you remember that story?
No, I don't.
Ṣé kí n fún yín kí n sáré rán yín létí, but I will use codings.
Oh yeah.
Àǹtí Pupa tó send Indomie sí bàbá bàbá tó ń ta
Ọmọge, ẹ kàn sọ ọmọge, ẹ má complete ẹ ọmọge.
Àǹtí Pupa ló ṣàṣì.
Oh, ọmọge Saida Kem.
Ṣé o ti rí àǹtí
Ọmọge Saida.
We can't compare this one that happened. It's different.
No, so she did the same.
Tá bá ti ń sọ àwọn ọ̀rọ̀ tiwantiwa, wọ́n máa gbé àwọn òyìnbó ẹ̀yẹ wọlé.
Òyìnbó standard lẹ́ ń gbé wọ̀ ìwé náà jọ ṣe.
Wọ́n máa gbé òyìnbó standard wọ conversation tá ti ń close.
Gbogbo wọn dẹ̀ wà sórí platform gbà yẹn.
Ẹ ti gbàgbé pé black Scottish ní sis Becky, Sis Becky.
Ẹ má dá wọn lóhùn.
Black Scottish.
Gbogbo àwọn mummy wa ó sì pariwo.
What you saying?
Gbogbo wọn lọ support mummy ní.
Me, I like Saida. Oh, jẹ́ gbọ́ rẹ̀ mi ò jà. Me, I like Saida.
No, I like you, Saida. Agba commenter. In fact, I was seeing your comment earlier today. Your comment was just going through.
But Aunty Abẹ́fẹ́, you are
Another one commentator.
Aunty Abẹ́fẹ́, you are supposed to give me my flowers.
What flower?
Yeah. Oh my God, you guys, you did an amazing. No, I was still no say no. I will say
No. I was there. I was there yesterday.
It's a different
I was there at the beginning.
No.
No,
No.
I was there.
I'm not gonna take that.
Oh, I was there yesterday as well.
I was muting people. I was blocking. Yeah, mo mute here. No, nobody can take the glory. Every one of us that we are. No, seriously. Don't say give me flowers. No. Every one of us that we are moderators that we are all late yesterday. No, we are working.
Even yesterday, that you not even wish me happy birthday. I was still there. I was there watching your show yesterday, Mama. Yes, Mama. I was still there. Yes.
Man,
So I was there, sha.
Becky, no talk. I don't give you your flower. Becky, no talk.
No, I don't like when no when everybody, even if it's just you, just make it like everyone. Seriously. I
No, she's just joking. Becky Match take it.
No, I don't know. I take it personal. No, try to no.
No, Auntie Becky.
Seriously.
When people were saying it yesterday, I didn't say anything now. No, I didn't say anything. I was joking now. I was joking. Auntie Becky máa ti bínú.
Becky, what happened? Side the bed wo ló fi jí láàárọ̀ yìí?
Black Scottish, calm down. Black Scottish, calm down.
Auntie Becky, ẹ padà
Oh my God, mo ti wájà báyìí o. Mo fẹ́ fún ẹ̀yin méjèèjì ní gift sí o.
Ẹ̀yà dá money gun yẹn padà o. Auntie Becky, unmute your mic o.
Ẹni sùúrù.
She has muted.
Where is the money gun? Ta ni mo fún ní money gun nísinsìnyí?
Ó ṣe rẹ fún, ó sì rẹ fún.
Ah, okay. Ó sì láti Becky mo fẹ́ fún ní money gun o. Àwọn ní coins mọ́ báyìí.
Bingo lẹ fún Auntie Becky. Ẹ bá mi unmute her. Auntie Becky.
Ẹ má worry, Becky máa unmute. Ó ti busy nìyẹn.
Ah, wọ́n ti fún mi side mouth. I was only joking, Auntie Becky, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ẹ fẹ́ máa gba flowers. Continue, no divertors, ṣé ń gbọ́?
Èmi ń kọ́.
Tó
Èmi ń
gẹ́gẹ́ ta ló tún jẹ́ ìmí ńkọ́? Jésù Ọlọ́run ló jẹ́ ìmí ńkọ́.
Díẹ̀ dẹ̀ bọ́ làwọn ṣiṣẹ́ látẹ̀kọ́ ni o. Àbọ̀ làwọn àpàtì
Èmi gan mute títí títí lánàá. Èmi wá ń kọ́.
Rí mo ṣe wà lọ́wọ́ ẹbí. Mi ò rí TNM lórí box, by the way.
What happened?
Kí ló ṣẹlẹ̀?
The network.
I can't see in the box.
I'm here o. I'm here o. Ah, ẹ jọ̀ọ́ o.
Then to get you find show wey go help you sleep. Kò ń ṣe bí I can hear you but I can't see you. But ó máa pick padà. Okay, ẹ jẹ́ ká padà sórí nǹkan tá à ń sọ. À ń sọ̀rọ̀ nípa ọmọge Saida. Okay, so Talele, so this person that hold on, ẹ jẹ́ kí n go back. Ó send kí ni ẹ sí mi. So now we know what the person is. So later we will talk about those people that supported our mommy that sent noodles to married man. Then, but we reached Sisi Alagbo turn, they open camera to bash her, àwọn alábòsí àgbáyà. So it is different. Motife. Motife is very different. I don't know who this person is, but now èèyàn choose láti ju noodles ẹ̀ sí gbòòrò ayé. We can hold that person accountable and say, "Well, that's your choice." We can fault ẹni tó jù síta and say, "Ah, kí ló dé tó ṣe máa jù? Ah, now I can see you, TNM. I can see you in the box now." We can fault ẹni tó jù síta láti sọ pé, "Oh, kí ló dé tó ṣe máa jù síta?" In this case, ó ti yàtọ̀ because this is becoming a case that is looking like sexual SA, because again, the girl is saying, substance was, she was substance affected and she didn't consent to the video being posted to the media. So ó ti yàtọ̀ síra wọn. One is a case of nǹkan téèyàn ṣe bóyá ó wà morally right or wrong. The other one is a case of èèyàn tó abuse. Okay, nǹkan ènìyàn ṣe fún ara ẹ̀ out of their own free will. The other one, wọ́n abuse ènìyàn. So ó ti yàtọ̀. So I don't think we can compare it, we can't compare it in that context. No, they don't belong to the same category. So now, me agree pẹ̀lú yẹn. And there was something else that I saw about this same kini. Okay, ẹ jẹ́ ká gbẹ́lẹ̀.
Ó ń sọ fún ọkọ ẹ̀ bí kẹ́yẹ ṣe ń dùn àbí kí ni mo gbọ́ ní ìsìnkú.
Oh, so this is for you.
Bàbá kúkọ̀ ní.
Yeah?
This is for all sales. Ìrọ̀ ni mo ń ṣeré ni o.
Becky, èmi náà pé Becky ò lè bínú bẹ́ẹ̀ láì.
Èmi tí mo tún bẹ́ẹ̀dì ṣe. Pẹ̀lú mo mọjú mọ́.
Ó mọ̀ ń mọ́ rárá tó bá
Ẹ try, ẹ try, ẹ try, ẹ try.
Má jẹ́ kó sọ ẹ̀ try náà.
Ẹ try.
I'm just.
Èmi sì ń bínú. Sàbẹ́kẹ̀, èmi sì ń bínú.
Ẹ̀yà lọ́lá oyin. Lọ́lá oyin.
Bínú sí Queen Abẹ́fẹ́ o.
Lọ́lá oyin.
Ó ní láàyè.
Mo ń ṣeré ni o.
To be honest, this one is giving my flower. Well, is it not all of us that were there yesterday? Is it
Kò sí problem, ó ṣe yẹn. Ṣùgbọ́n ní don't worry about it. It's true now. Honestly, it's true.
Flower, to be honest.
Yes, you don't want any flower, it's true. I was there even before I go to Sugar not worry. Sugar not don't care. Kí ni fún birthday mi lánàá o.
I'm not
I didn't greet you for my birthday yesterday.
Ẹ má jẹ́ ká
Ẹ má bínú. Ẹ má bínú.
A ti ń kúrò lórí pọ́ọ̀sì ẹjọ́. Ẹ jẹ́ ká sọ ṣe ṣó ìtàn, then we can talk about that. Everybody, ẹ gba flower yín, ẹ má bínú. Àti Ken Beauty o, àti Sugar o, àti Ose
Mi ò fẹ́ flower, èmi ò fẹ́ flower fracas ẹ̀ kí èmi happy birthday, kí mi fún birthday mi, I was angry. I was angry gan ni.
Ó dà, happy birthday. Má bínú, Ken Beauty o bá ti kúrò
Mo tún represent everybody lánàá, má bínú, má bínú.
Má bínú.
Tí mo ṣe rí iṣẹ́ ẹ̀, má bínú.
Má bínú, má bínú. Ṣé ká kọ́ happy birthday fún yàrá bíbá ìjà ọmọ ilé olóò ah, ó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn ìgbà mélòó?
Flower ìgbàlẹ̀ ni.
Ìjà yẹn ló easy jù níbí báyìí. How many times?
Máa fún ẹ lẹ́kọ̀ọ́ síbí kan mú. Olúwa mi ẹ̀rọ.
Ẹ Ṣúgà, má dá sọ̀rọ̀ wọn, gba flower, gba flower, má jẹ́ kí ó ṣe mú ẹ sọ́wọ́ o.
Ó mú mi sọ̀rọ̀ wá ò, kí ló fẹ́ ṣe fún mi?
Mi ò ṣogun kó má lọ di ogun Kataefe àti Portable.
Kí ló fẹ́ ṣe pátápátá á dá mi ní bọ́tà tó lọ kí ni mo pé
Ẹ̀gbọ́n àjọ tí mo rò pé ó ní sọ̀kọ̀.
Aṣèré lọ bọ ògùn kó tó lọjà wọ́n fọ́ lẹ́nu.
Ẹ̀gbọ́n àjọ tí mo rò pé ó ní nǹkan tó fẹ́ wá sọ láàárọ̀ ìtẹ́lẹ̀.
Wèrè ni bọ̀bọ̀ ìyá ìfẹ́ dà.
Message ẹ jẹ́ kí n mọ̀ bóyá nǹkan tẹ̀
Wọ́n jẹ́ Ǹjẹ́ mọ̀ jẹ́ lórí oyin? Ìdí tí oyin náà ni ìwàkiwà ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, wọ́n wá ní HIV fún Nàìjíríà. Bóòlù òṣèré ewu ẹ̀pọ̀n bẹ́ẹ̀ ẹnjìnì alágbó ìjọ nítorí Ọlọ́run, ṣé kò tí kò staphylococcus? Bàbá yìí ti ní àrùn.
Social media wà lórí social media. Àpò 3
I will 7 p.m.
Lẹ́nu Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Ẹgbẹ́kẹ́gbẹ́ tó ń bá wà rere. Akíìmù, iṣẹ́ ló ṣe, Ọlọ́run àbámẹ́dẹ́mi ẹ̀ sí tí wọ́n ní kó mọ̀ ṣe lọ́nà.
Yes, hold on. Mo ń gbọ́ yín wá. Just hold on here. Mommy is talking. Yeah, mo ń gbọ́ yín.
Sọmọ yẹn nìyẹn.
Òun náà yẹ òun náà ni. Mama will talk to you.
Ó ní di therapy o, ó ní di therapy o. Ṣé ẹni tí poverty máa dálẹ̀? Mo lè máa sọ fún yín pé mindset ní poverty, kò sẹ́ tọ́nà bínú in poverty. Ọmọ yìí, Queen, tó o mọ kó ẹnjìníà, kó o mọ kó ẹnjìníà.
Ah,
Ó máa gba lọ́yà. Ó máa gba lọ́yà fún ẹ.
Mama, you don't speak you know
I don't lie. Ó tún sọ ẹni tó wà local government.
Ẹ bá mi rẹ́rìn-ín. Ẹ̀fẹ̀fẹ̀ ẹ ti kó bíbá ìlànà gbà tí kò tí mọ̀mọ́ dé. Ó wà bẹ́ẹ̀ kó fẹ́ rẹ́rìn kú.
Ó fẹ́ tán sára lánàá wó.
Wọlé bàbá rẹ̀ nìyá wà láyé.
Àlẹ́ mi ṣẹ̀fẹ̀ bèrè pé ẹjọ́ nítorí Ọlọ́run, ibo la ti bẹ̀rẹ̀, ibo la wà báyìí, kí la gbé kílẹ̀
Rárá, ṣé mo kan sísá mi pé ìgbà tẹ̀sán kalẹ̀ tí Mr. Victor sọ̀rọ̀ tán yẹn tẹ́yìn lọ. Mr. Victor ló dà pé kò pẹ́ tó ń sọ̀kalẹ̀ báyìí nìyá dé. Ìyá bá bẹ̀rẹ̀ sí kú sọ lọ́ọ̀yà láti kòrò.
Máa bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ṣé ọ̀pẹ́ ìlú ẹ̀kẹ́ bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Tẹ̀lé lọ. Tẹ̀lé fẹ́ sọ̀rọ̀. Ṣé wọ́n wá gbàlagbà tó lè bá ìyá ẹ̀ sọ̀rọ̀?
Ìyẹn sábọ̀dì. Àná ìwà wà láì máa bá mi mọ̀ wọ́n. Ẹ máa gbọ́ lọ.
Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Kò pé mi lẹ́nu kan fẹ́ gba lọ́ọ̀yà fún ẹ ní Kòròdú.
Wọ́n ní ọkọ̀ tí on your behalf.
Tí bá parọ́ tó kó bìyà jẹ mí. Mi ò ṣe é. Ọtí nígbà náà iṣẹ́ yẹn wọ́n tó ṣiṣẹ́ alágbóńbẹ̀ náà lórí stéèjì yẹn, ó tún wá bọ́ sórí ìyẹn náà.
Yes, ma.
Ta ló mi eré jẹ ètò náà wà tí ṣiṣẹ́ alágbó?
Ah, àgbà commenter kọ́ mi. Àgbà commenter, you are from Àgbà commenter, you are from Facebook Fracas. Come and avail yourself in my inbox. You are from, without update, with that comment you just wrote, you are definitely from Fracas.
Àgbà commenter.
Àgbà commenter, you are from Fracas. Nobody can tell me otherwise.
Somebody can dispute that.
How did you know Ogun Pampa?
Bring your form out. Àgbà commenter, ẹgbẹ́ fọ́ọ̀mù jáde. Iṣu òbò ẹgbẹ́ fọ́ọ̀mù jáde. Wọlé ìyá pa mí bẹ̀yẹn lánàá. Ìyá ní ṣé o ti kọ́lé nínú iṣẹ́ olóṣò yìí? Ṣé o ti fòbò kọ́lé?
Oh my God.
Wọ́n ta ní fíìmù kọ́kọ́ sọ́gbọ́n ẹ̀ méjèèjì tó láti fi practicalize.
Ever since then, I cannot remember. Torí I was not in my right sense.
Gbèrè tó gbádùn tó gbádùn. Tí wọ́n lóògùn fún ẹ láti inú ilé ẹ̀ tó fi múra tó kọrí.
Wọ́n ló kún fún mi because I was not in my right senses.
Ókè, wọ́n lóògùn fún ẹ, wọ́n wú ẹ sínú mọ́tò láti ilé ọ̀dọ̀ rẹ̀.
Something that is traumatizing.
Lórí bó ṣe ń sọ̀rọ̀ bí mo ṣe ìná òṣìṣẹ́ ṣe bàbá ló kà mí ọmọ tí.
Kàdá ó fa kàdá lọ. Ìyá ọ̀gbá recording they talk about.
Mo ní o, mo ní o.
Mi ò kí ń ṣe
Oya. Sugar. Jọ̀tí bá play
Mi ò ní second phone.
Ṣọ́ọ̀gùn ṣo lè send ẹ̀ sí mi.
Ó gùn díẹ̀, yóò gbà ní kán kó wọn lọ tó bá jẹ́ ayé ìgbà yẹn ni pé ọba máa ní àwọn ìlú.
Send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi lórí WhatsApp. Jẹ́ à play ẹ̀ tàbá ti pẹ́ sí tán.
Kí wọ́n yá lórí àga ni ó ṣe sílẹ̀kùn kó jáde.
Ó ti kọ́ sí màmá.
Ó kọ́kọ́ ló fi tí alágbò gbogbo tó du ẹ̀, ó lè ní wọ́n fún ẹ lóògùn ògùn bóòlù ṣe mọ̀.
Mummy, mummy, wọ́n ní December ni wedding yẹn o.
Ìbẹ́ òun tiẹ̀ tí ìwọlé ọkọ àti ìbò àbákò ni sísá aláàbò tó wà ní ọkọ.
Can you let people talk?
Àánú, ṣe ti post ẹ̀? Àánú, tí ìyá ọ̀gbà yẹn ṣe ti post ẹ̀?
Tó wà lórí page ẹ̀ ká lọ sí.
It's done. The deal is done. And she's a pretty girl o.
Very fine girl.
A ní sọ̀rọ̀ bá post ẹ̀ kí ni ṣe láti rẹ̀.
Yẹn tó ṣe bí ọmọ ìlú wo ni?
Ọmọ ìlú wo ni ẹ?
Kí ni táni dìdìrín ní kí ni?
Ṣé o kí kọjá àti àlọ́fẹ́ pátá sọ́lá ni pé ṣé orí gbogbo ẹkú tó ń tu yẹn? O kàn ń waste time wọn bíbá ẹni. Ta ló ń tàn? Ta ló rẹ iṣẹ́ nígbà tó yà díẹ̀ wò? Ìyá náà sọ pé ta ló lẹ́kùn dídìrín.
Abeg, I can't.
Ọmọ yìí kọ́. Ẹ bèrè, ìjọ tó ti ń rí ẹ̀pọ̀n sórí ṣépù ẹ̀pọ̀n yẹn rí tó yẹ kó rí. Yóò rí pé
Ìsàǹdẹ̀rín sí.
Díẹ̀ díẹ̀.
Èsì kò sùn ọmọ tí ọkọ mi.
Wàhálà ìka máa pààrọ̀ normal normal ọkọ Sisi Alágbo gbádùn iṣẹ́ ìkẹ́ ìjìyàwó ẹ̀ kankan lọ.
Ọ̀gá
Má sọ̀rọ̀ o. Ẹ̀yà àfisọ̀ máa ń pè tí Sisi Alágbo náà jáde kárí àti ìjọ́jì o. Torí àyàn mẹ́ta ló
Lọ́wọ́
Káyọ̀ kó gbádùn ẹ̀. Ṣé Sisi Alágbo tó ti ń polówó aṣẹ́wó kò tà kó kò fa go disguise ni? Tó ń gbọ́ sí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ìyàwó
Ilé ọmọ yìí ni.
Ẹ oní.
Ó lu ọmọ yìí ni. Màmá yẹ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún yín. Màá yẹ kí màá yẹ ṣàlàyé bó ṣe sọ bó ṣe ṣẹlẹ̀ nílé ìgbé. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n kọ́kọ́ lọ sí club, wọ́n kọ́kọ́ lọ sí restaurant àbí lounge. Ó wá fi drink lẹ̀ sórí table. Ìgbà tó wá lọ tọ̀ ní Sisi Alágbo fi nǹkan sínú cup fún sínú ọtí yẹn. Nígbà tó wá wọ ọtí yẹn, ìgbà yẹn wá ṣe olóhùn ọkọ tó ń ṣe òun mọ́.
Ó sọ náà ọ̀rẹ́ rẹ̀ náà tó bá rántí.
Ṣèbọn sọ pé party náà ti ń bọ̀. Abẹ́ ìrántí ni wọ́n ní wọ́n jọ lọ party.
Ẹ ó sọ pé after party yẹn, àwọn sì mú náà láti party.
Oh, understand lounge ló ń sọ yìí sí.
Wọ́n tó wá mu lounge nìyẹn náà, kó tó wá mu Four Cousins. So
You don't understand. They said they went for a wedding. It's from the wedding that they got home and do this one. Àtúntì ń gbọ́.
No. She later said that they went to lounge, that she didn't follow them to the party.
It is well.
That she didn't follow them to the party, but she followed them to the lounge.
Ẹni tó bá gbọ́ dáadáa lánàá, sórí tọmọ yẹn sọ, sórí méjì ló sọ. Ó kọ́kọ́ sọ pé àwọn lọ wedding, pàtí ó tún láwọn lọ lounge. So òun gan ó kò sórí ẹ̀ méjèèjì tó sọ lánàá, ó contradict ara wọn bọ̀. Kò sẹ́ni tó kò àwọn yóò pay attention sí side ibi tó ti sọ yẹn lánàá yẹn, because ó kọ́kọ́ sọ wípé ẹ àwọn lọ lounge. Ìgbà tó yá tí Akeem sọ wípé àṣọ ó fẹ́ lọ tọ̀ láàrin ẹ̀, ó lóun fẹ́ lọ tọ̀. Ok, ṣó wá fi drink ẹlẹ̀? Ó lóun fi drink òun lẹ̀ tó nínú ọkàn tiẹ̀.
Mo yín mú wèrè lákìmọ̀
Ẹ̀ yí múlẹ̀ lórí mi.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ ẹ̀gbọ́n.
Èmi take note ibi tẹ́ sọ ẹ o. Òun ni mo ṣe ń kọ sí comment section wípé gbogbo nǹkan tó ń sọ wà yìí.
Comment yóò drop ẹ̀gbọ́n. Àrí comment yín rárá.
Ẹ ṣé tí mo send?
Ṣé lè ní àbáná?
Àwọn lánàá nígbà tẹ ṣebí mo ń send message repeatedly níbẹ̀ tí mo sọ fọ́gbẹ́ni ẹ wípé Madam Abẹ́fẹ́ náà ní kí n wá pé kó gbé mi. I send just message.
Lánàá, Yes, comment issue lánàá that is not
Ó ṣòro. So ìgbà tí mo gbé mi tí mò ń tà láti wọlé tó dẹ̀ ń reject ẹ̀ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta ni mo ṣe wá pè yín ní WhatsApp máa lọ jẹ́jẹ́ mi.
Moderator ẹ̀ ló máa Yeah, mo ṣàkọ moderator ẹ̀ ló mú ìtọ́.
Èmi ò fẹ́ situation kọ́ máa sọ pọ́rọ̀ tèmi sọ ló jẹ́ kó mu sniper ńgbà tán ní sniper wà lọ́wọ́ ẹ̀ tá àdẹ̀ mọ̀ lóòótọ́ bóyá ó mú sniper dání. Irọ́ ló ń pa gbogbo
Kò ń ṣèyàn rè.
lọ́ọ̀yà kan ló.
Akeem ò ń ṣèyàn rè. Bí èké ò dáa. Èké ní snapper wà lọ́wọ́ ẹ̀bẹ̀ yẹn, ó dẹ̀ yín mú. Bó ṣe ń sọ, ó dẹ̀ yín mú.
Ẹ wo bí bọ̀bọ́ yẹn ṣe ń sọ̀rọ̀ bí ẹni pé àwọn jọ wà ń bẹ̀ ni pé witness gbogbo ẹ̀ tó máa ń gbẹjọ́ rò tó ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀.
Uncle Bidi, a lot of the narrative were pushed to her. Ó kàn accept.
Akeem gan sọ̀rọ̀ sí lẹ́nu lánàá ni. Akeem gan yín mú lórí live yẹn tó ń wò, tó ń yín mú pé ẹ wá lọ, ó wá gbé drink ẹ sílẹ̀, àbí ṣé ó lọ tọ̀ láàrin ibẹ̀ yẹn. Akeem gan ń wá ilẹ̀ lánàá ni. Òun ò dẹ̀ mọ̀, òun ò sí lórí live yẹn, orí phone call ló wà tó láti.
Àfihàn torí irọ́ ló ń pa. Gbogbo nǹkan tó ṣe, ó ṣe with full chest ẹ̀ ni, kò mọ̀ kó máa bára backfire bẹ́ẹ̀.
O ti ṣe láti February, o ti rò pé òun ti jẹ lọ. Egbèrègbè egbèrègbè kàsàlà wa bọ́ọ̀sì ọ̀ṣẹ̀ wa ń sunkún egbèrè.
Ó ga ọ.
Èmi ló kàn fìyà jẹ torí mi ò rí gbogbo fídíò ọ̀hún.
Níbo la tún já sí báyìí wọ́n lọ?
Mistake tí mo ṣe gan nìyẹn. Kí n tó sọ̀rọ̀ lánàá, ṣe ló yẹ kí n kọ́kọ́ sọ fún Madam Abẹ́fẹ́ pé kó jẹ́ kí n rí nǹkan tí mo fẹ́ á comment.
Àwọn náà rí i. Àwọn náà á rí fídíò yẹn. It is well.
Wọ́n dẹ̀ ní part one, part two wà ẹ́ bọ́lẹ̀ tí ń rí.
Àwọn ẹ̀ ṣe tí wọ́n bá ẹ̀kọ́ ló dé náà ni.
Ẹni tó bá rántí nǹkan tí Mr. Victor sọ lẹ́yìn ìgbà tó ń béèrè questions lọ́wọ́ ọmọ yẹn, ẹ mọ̀ pé wọ́n wà nínú polyamorous relationship, open relationship, àwọn mẹ́ta wà, because lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ wọn ṣe fídíò ló ra body spray. Ẹ̀yìn ìgbà yẹn ló send baby àjọ. Ẹ̀yìn ìgbà yẹn ló ṣe wọ́n ń fẹ́ra, àwọn mẹ́ta jọ ń fẹ́ra wọn ni.
Ok, ṣe.
So àwọn mẹ́ta jọ ń fẹ́ra wọn because gbogbo nǹkan tí wọ́n ń send tí Mr. Victor, àwọn questions tí Mr. Victor ń béèrè lọ́wọ́ ẹ̀ lánàá, ó kàn ń sọ kábàkábà ni. So gbogbo èyí tó ń sọ pé kìíní kan kìíní pé òun ò mọ̀ ẹ́, wọ́n drug òun ni wọ́n mọ̀ ẹ́, òun ò mọ̀ pé nǹkan tó ń ṣe fún òun yẹn, gbogbo yẹn náà lámbà ni. 'Cause ok, nígbà tí ẹ̀ ṣẹlẹ̀ tán, èèyàn tí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí tó yẹ pé ó wá find ara ẹ̀ nínú situation bẹ́ẹ̀, ṣebí wàá sá fún wọn ni. But then so after that time, gbogbo àwọn messages tọjọ́ tó ń pe máa ń pe engineer làpálàpá gan ní baby, gbogbo ẹ̀ náà ń béèrè lọ́wọ́ ẹ̀ lánàá, tó kàn ń sọ pé no, no, ó dẹ̀ tún padà sí àdí, No, they manipulated me, they used me." Kò lè.
Bí ẹ̀wọ̀n ṣe wá náà lóògùn fóun ni, ah, come on, are we all dumb?
Mr. Victor Mr.
Bí ìtàwé ọ̀dà.
Victor béèrè gbogbo questions yẹn lọ́wọ́ ẹ̀ lánàá.
Mr. Victor ló change gbogbo tone ọ̀rọ̀ ẹ̀ lánàá. Gbà tí Mr. Victor bá sọ̀rọ̀ tó lọ tó wọ́n tún padà, wọ́n ní, "I have evidence." Wọ́n ní on so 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 date, o text ẹ̀, o ní, "Hello baby," with three three love emoji. Ìyẹn náà dá ẹ lóhùn. O tún ra perfume, o ní, "Do you like the perfume, baby?" Ó tún yá, ó tún transfer 20,000 sí ẹ. Ó ní ẹ owó kiri, owó mọ́tò lásán ni. Everybody ní, ah, odó kan.
Ó lóun ra body spray fún ìyàwó náà.
20,000, ẹnìkan ní 20,000 ló dùn mí jù. Ó ní Mr. Victor ní, okay, forward to ìjọ tí ẹjọ́ kejì, ìjọ tẹjọ ṣe tẹgbẹ́ra yín débẹ̀ yẹn. Ó sọ wípé ṣé mo gbé yín ṣàbàyè lórí chat ní aago báyìí? Mo tún ní mo fọ́ ọ. Apá ìjábọ̀ straight ni. Ah, ọmọ láti, thank you, I will check. So gbogbo nǹkan tó ń sọ yẹn, to me, ọmọ yẹn ni lánàá, ọmọ yẹn ni. It's just finding kí ló máa ń pè ah, téèyàn máa ń defend ara ẹ̀, yóò lóyìnbó táwọn kìíní máa, àwọn bloggers máa ń pè debunking, damage control. Ó kàn debunk, ó dẹ̀ damage control ni so.
Damage control dey clap kò.
Kò damage control kankan, ó wá expose ara ẹ̀ dì mọ́ ni. Ó ń subject ara ẹ̀ tó more ridicule ni.
Ó tún sọ fún màmá, màmá bílẹ̀ pé ṣé o ti kọ́ṣẹ́ nu, o ti kọ́lé nu sí olóṣù yìí? Ó ní, "I'm not the type." Màmá ní Ayọ̀, ó ní anonymous, anonymous. Ewa ní màmá, mọ́mì.
Mommy, anonymous, anonymous, please.
Mọ́mì ní ẹ bá mi send nọ́mbà ọmọ yẹn, ó ní the therapy, ó ní the therapy. Màmá ní ọdún wo ló ti ń ṣiṣẹ́ yìí? Torí tó ìbá ìṣàṣà ọmọ ni kò yẹ kó gbé ọ̀fúnrún nǹkan bá òun kò ṣoṣù bó ti ṣe náà. Wọ́n sọ pé ò lọ school mọ́, ó ní the therapy lọ́nù school yín, lọ́nù school yín.
But èmi rò wípé mo ti listen síbi tí ẹni ẹ ti sọ̀rọ̀ life story ara ẹ̀ pé gbà tó ń wà lé ọkọ ọmọ ló ń ṣe níta ni pé gbogbo ọmọ tó ń bí, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń bí wọn fún. Tó dẹ̀ wá ń lament lánàá pé Sisi Alágbo kò kù pẹ̀lú nǹkan tó ṣe, pé ká ní ayé ìgbà kan ni pé ṣe ló yẹ kán lọ bẹ́ wọn fóògùn.
Mummy wọn tó dájọ́ nìyẹn o.
Bàbá ká ní bàbá Alágbo bá fà á níbi 2 years ago or a year ago nípa ọmọ tó bí àtọkọ ẹ̀ tí kò sí ní
Ta ni yẹn? Mummy wọn wo nìyẹn?
Mẹ́wàá láká àbí mẹ́wàá láká?
Mẹ́wàá Láká kọ́ ló ń sọ. Mẹ́wàá láká
Kò ń ṣe mẹ́wàá láká náà ni mo sọ.
Ló ń sọ.
Adviser advice wọn lánàá ni o.
Adviser tó Màmá olóbò làlà, olóbò pẹ̀lá.
Gbogbo làlà, ókè ẹ sọ gbogbo làlà. Ọmọ pé ìyá Mẹ́wàá láká náà àti Ẹniọlá jọ ní issue tí Ẹniọlá bú wọn lórí ilé ọkọ àtọmọ wọn. So ó ti papọ̀ ní ó jẹ́ kẹ́ ẹ sọ pé ìyá Mẹ́wàá láká ni. Màmá àti ẹ̀gbọ́n.
Ọ̀yá, ẹ jẹ́ à play recording yẹn tán ká lè gbọ́ sí ìyá ọ̀gbà.
Ìyá ọ̀gbọ́n.
Ṣé torí sọ pẹ̀lú ẹ̀ àbí ò sọ bẹ́ẹ̀?
Ẹ òun náà kò ń ṣe ìjọ ìyẹ̀kọ̀, wọ́n ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ibi tó wá sọ wípé wáyé tí òfin deny, ó ní pé tó wọ́n wù gbé lọ́dọ̀ sí alágbó àti wọ́n bí òun ló gbé òun lọ́sọ̀ sí alágbó, wà gbé lọ́dọ̀ sí alágbó.
Ṣó gbé lọ́dọ̀ wọn ni?
Ó gbé lọ́dọ̀ wọn. Ó gbé lọ́dọ̀ láti November tí wọ́n ṣe gé admission sí school. Ìyá ẹ̀ ló jẹ́ kí gẹ́tù kábàtì ìjọba yẹn. Ìyá ẹ̀ ló jẹ́ kó máa gbé lọ́dọ̀.
Ìyá rẹ̀ ni wọ́n sanwó fún threesome nìyẹn.
Mummy, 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 ìyá ẹ̀ gan tí gbọ̀ngàn tó ṣẹlẹ̀ yìí. Ìyá ò tí gbọ̀ngàn tó ṣẹlẹ̀ yìí.
Ẹ ọmọ ìyá tó bí kan ò tí ì lè wọ 45. Gbogbo ló wà lórí sókè àtàgbà fún ìyá rẹ̀ tí gbọ́. Nígbà táwọn ìyá ológiri kan ṣe tap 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 tap, ìyàwó ni ò tí gbọ́. Ṣé ẹ ọmọ yìí mọ̀ ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe kí iṣẹ́ mi wọ́n ti bú ọmọ yẹn. Èyí tó ṣẹlẹ̀ ní pé tẹ́mi bá fún therapy, wọ́n kọ́kọ́ wọlé ọ̀rọ̀ ṣe test fọmọ yẹn. Torí ẹ̀pọ̀n táwa rí yẹn, ẹ̀pọ̀n yẹn ò nọ́mà.
Ẹ̀pọ̀n ẹ̀ ti ní virus. Ó wà ní kí ẹ jẹ́ wọ́n.
Gàmbàrí mi jọ bìkì yín ó tó pọ̀n. Tí òkú bá wọnú ẹ̀bù, ẹ bá fọwọ́ rẹ̀ ọkùnrin ní abẹ́ tó bá tó wa lọ, ẹ̀pọ̀n máa ń dìrì kí ṣe ní. Tó wà lẹ́nu.
Ẹ̀pọ̀n ẹ̀ gan kò jì, kò mì, kò jì, bóyá ó ti ní problem kó má lè kó.
Ó yẹ kó mi kò ṣe lọ, yes. Ọdún ẹ̀kọ́ yẹn tún ní ọdún orí gidi ni.
Ẹ jọ̀ọ́, what are we listening to?
Alisi tí màmá ẹ̀kọ́ la pàpà.
Ẹ gbà mí o, ẹ gbà mí o.
Bàbá àti ẹ̀kọ́ ní sọ kó sọnù bọ̀ ẹ̀ máa ká ìdájọ́ wo rèé.
Báwo la ṣe dé bí ó ti tó bí
Everybody dànù.
Don't worry, kí lè sọ yìí.
Àwọn ọmọ mi ní bọ́ọ̀lù. Wọ́n ní ẹ pa àkókò mi, wọ́n ní òní jáwé ẹ̀pọ̀ eléyìí o.
Ilé omi.
Yàtí pé ẹ̀pọ̀ yẹn ní lọ́ọ̀bù. Ó ní lọ́ọ̀bù.
Nígbà tí ẹ̀yin bá wà ní nǹkan bí ẹ̀yin yóò hàn. Ẹ̀ sọ wípé
Èrè ẹ̀fọ́. Sọ́dọ̀ bá lọ́wọ́ lórí ọ̀pá tó máa ń dọ̀ wá, ẹ̀pọ̀ wọn máa lu ojú abẹ́ wa máa ṣe pa. Á máa lọ sókè, àwọn lọ sí balẹ̀.
Ó yẹ kó máa ṣe, kó máa mì, kó máa mì, kó máa ṣe.
Ṣé o lè bá wa tẹ̀ ya fọ́tò kò tó bá ti wà lórí obìnrin pípọ̀ kó ká lè fi àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ṣe?
Ṣé ẹ gbọ́ ìyá? Ṣé ẹ gbọ́ ìyá? Ṣé ẹ pé ìyá ìjì ní fún? Ìyá tó sọ wà ẹ máa bọ̀ wọ́n ní kẹ́ ẹgbẹ́ pọ̀ yín sí gbangba.
Ìyá ní èké.
Àní nǹkan tí mo ṣe ní, mo fẹ́ gbọ́ ìgbà tí ìyá Esabod wọ ṣáàtì yìí because mo mọ̀ pé ìyá Esabod máa fọ́ gbogbo ẹ̀ wá wò ó, wá fọ́ gbogbo ẹ̀.
Alẹ́ ẹ lọ tán ni. Ẹ lọ tán, kò tó 5 minutes ní Yẹ́sàbọ̀dù dé sẹ́.
Ah, really?
Ọlọ́ọ̀.
Bàtà máa ti ń ṣe ṣìn ṣìn ṣìn, orún dẹ̀ ti ń kùn mí almost one
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tó tẹ cut báyìí. Mr Victor wọ́n sọ̀rọ̀ tán báyìí. Wọ́n sọ̀kalẹ̀ kó tó 2 seconds báyìí gbẹ̀ ìyá wọlé straight. Ayé Mr Victor kan ìyá wọlé straight.
Àṣẹ́sọ̀ yẹn tiẹ̀ dùn, bàtà kúrò tán ló ṣẹ̀wá dùn.
Ah, ó lè ta dùn ìyá fàyà.
Ojú èrò dẹ̀ pọ̀ sí 4.5 people ni mo fi lẹ̀ wá.
Sọ́dọ̀ bá lọ́wọ́ lọ́tọ́ ni ọ̀pá tó máa ń dọ̀ wá, ẹ̀pọ̀ wọn máa lu ojú abẹ́ wa máa ṣe pa. Á máa lọ sókè, àwọn lọ sí balẹ̀. Lọ sókè, àwọn lọ sí balẹ̀. Á máa lọ sókè, àwọn lọ sí balẹ̀. Àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ṣe rí.
Esabod.
Akébù náà lè ṣe.
Ẹlẹ́sọ̀ pẹ́ tí bá dáadáa o.
Èèyàn popular ló máa jáde, èèyàn náà máa popular ni.
Kò sí nǹkan tẹ ẹ máa rí màá ṣẹlẹ̀ sí.
Ẹ wá ní sisi alágbó.
Lọ́kọ ẹ̀ mọ̀ sí. Àwọn ọmọ òṣì, àwọn ọmọ òfò, ẹ fẹ́ di ewé jẹ, ká ló tiẹ̀ di ewé. Bó tẹ ta ewé yẹn. The deed is done. The deed is done. And she's a pretty girl o.
Very fine girl.
Torí láyé ti bàjẹ́.
Ẹgbọ́.
Ní ọkọ.
Ẹgbọ́, ó ní kó wá gbọ́ bó ṣe mọ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ yẹ́ ẹ̀rí yẹ́ ẹ̀ ní nínú BBC. Yẹ́ yóò fáìn náà. Òun àìyẹ́ Ọlọ́run fi mú decorate wọn. Ayé tẹ́ bá ti bí wọn òfò. Tọmọ yìí bá ti fi yín ṣẹ̀sìn, á máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ wò bí ọkọ náà. Wọ́n ní bí ẹ̀yọ́ ọmọkùnrin yìí kan mèrè ṣe wọ́n fẹ́. Sóní láyé lè kókó tó tà tí mo ní.
Láìláì. Wọ́n lè dúpọ̀ ẹ̀jẹ̀.
Ó sọ fún ọkọ ẹ̀ bí kẹ́yẹ ṣe ń do àbí kí ni mo gbọ́ nìsí pé èmi ò gbọ́ yẹn ẹjọ́ sẹ́yìn kò fi voice sí i.
Ẹ ní sùn ẹ̀jẹ̀ máa ń pè dáadáa màmá ẹ̀ tún gbọ́dọ̀.
Tọ́jọ́ mi ò wá.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ òrìrì.
Ẹgbẹ́ àgbọ̀.
Yeah, alpha.
Yeah.
Àní ìkànnì gbogbo ẹ̀ pé mo à ń sọ bá ṣe máa ń rí fídíò yẹn tí ní kí n send fídíò wá náà.
Àtúntì jáde báyìí tí wọ́n dá
Pàṣù, mo ti gbọ́, mi ò ní pàṣù. Mi ò ní. Fún kí àwọn kí wọ́n mọ̀ tó special ní gbogbo same pàṣù, same pàṣù.
Ìdí òye mi gan nìyẹn o. Tó bá ní gbogbo díẹ̀ ẹ send ẹ send ẹ kí wọ́n ṣépè fún yín lẹ́rìí kọ́ lóyún àti ní iye àgbàṣà tó ń ṣe là ń sọ. Àgbàṣà tó ń ṣe là ń sọ. Nísìnyí, ó jáde pé ìlú tó lófin ni ó yẹ kó mú ọkọ̀ alágbò kan tì mẹ́wọ̀n for spreading
The video.
Spreading of disease without using a condom. Àwọn tó spread HIV ni.
Hey, ẹ sábọ̀dì yìí.
Ẹ ṣàánú ẹ là wá lóye. Ẹ sọ̀rọ̀.
Aya OBD. Chief Justice ti sọ̀rọ̀. Ẹ jọ sòótọ́ ni.
Mò ń sùn lọ́wọ́, mò ń sùn lọ́wọ́, mò ń sùn lọ́wọ́.
Èyí pa mí lọ́sàn-án yìí.
Oh my God. Oh, I cannot.
Àmì ìgbà tí mo yí péjì nìyí. Wà lọmọ yẹn ló ń gbé sniper dání. Ṣé ìyá ọmọ tó wáyé ló sọ pé gbé sniper dání? Ó ń dùn mọ́ ọmọ yẹn. Bàbá ẹgbẹ́ mi ò fi di speaker. Ó ń dùn mọ́ ọmọ yẹn bàjẹ́ mi ò fi yín lẹ́wọ̀ lókè tí máa ń.
Ìyá sọ̀rọ̀ lánàá wà láwọn yẹn gan rẹ̀ o.
Gbọ́dọ̀ mọ̀ pé káwọn kan ṣe ń gbọ́ okó ẹ̀ máa lé ní ṣá.
Màmá, mo ti wo ogún fíìmù eléyìí ò fún mi. Hello. Ẹ mo ti wọ́n gbọ́ ẹni tí kò mọ̀ gbọ́ ẹ.
Ó tún ti pẹ̀ gbàgbà. Wàhálà gbòdò palẹ̀.
Ọwọ́ bí èmi mo bí èmi mo sọ èmi mo bí nǹkan tí ọmọ alágbà fẹ́ sọ. Ọmọ alágbà sọ tábìlì.
Ẹ bá tó ìbọn ló fẹ́ lóògùn kó parí.
Wọ́n sún ẹ lórí láì
Pèrè lékè lékè òun ṣèyàn gidi.
Ìyá gbọ̀ngàn ìyá gbọ̀ngàn ìyá àlàáfíà.
Come out, say mama sọ wá sí call mama now, call mama.
Ah, kó lọ forí
Lékè àwọn lékè send nọ́mbà màmá sí. Ó dẹ̀ nọ́mbà màmá ní Instagram.
Wẹ́mi please.
Àwọn òkè gbogbo gánà bí ìbáṣẹ́dẹ̀ sí.
What's that?
Mo ti ṣiṣẹ́ padà yé mi, mo ti ṣiṣẹ́ ní àkílẹ̀ ilé tí ó ti fẹ́ yí wọ́n pọ̀ lọ́wọ́ rẹ̀.
Okay, let's go and listen to Iya Ogba's one. Ẹ jọ̀ọ́, ẹ power tap kí 41 likes nìkan. Wetin happen? Ẹ power tap, ẹ share live yìí.
Tí àmì ẹ̀fẹ́ jọ ṣáà àti Becky ti sọ̀rọ̀. Àti Becky.
Wọ́n bí.
Ṣé ẹ ti tẹ́ ẹ̀ bínú mọ́ àbí?
Bí ìbínú tẹ́lẹ̀ mú ẹ ṣeré ni.
Ah, ṣé o.
Ẹgbẹ́.
Let me.
Mo mú ẹ ṣeré ni, ó tún ti lọ.
Ìbínú wọn máa ń nífẹ̀ẹ́ ni Scottish no dey vex.
So we don't get
Ẹ̀yin mọ pé máa ta wáìnì kò sígbà tẹ̀ ní lọ sí area city.
No, seriously, we don't get angry. Seriously, we don't get angry. No.
Kẹrí àti àbẹ̀fẹ́ nǹkan tí bọ̀dà Múfù ṣe fún yín, wọ́n ti ṣe fèmí náà. Wọ́n ní kí send fíìmù àwọn tó ń tọrọ owó yẹn sáwọn ọmọ rice cream.
Ẹ pẹ̀lẹ́, kúlé o. Ẹ
Gbé níní rice cream. Ẹ má worry, máa ṣòyìn pẹpẹ bọ̀dà Múfù.
Ẹ̀gbọ́n fúnfún olóṣà oko.
Ẹ Àbẹ̀fẹ́, good morning, ma. Good morning, ma.
Ẹ káàárọ̀, bàbá mi. Ẹ wà pa.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ lẹ́ ma.
Èwo ni màmá màmá
Káàkiri, mo rí message, mo rí yín lánàá tẹ̀
Àyín ṣe wá pọ̀ tó yìí.
Yàrá òfin wa ó bá wọ̀ wọ̀ ni.
Àní láàárọ̀ ìṣe ni mò ń gba message lọ́wọ́ ẹ̀gbọ́n Move. Can you please off the live? Mo ní ẹ̀jẹ̀ ṣe wà ókè.
Ọmọ bí tó ń lọ bẹ́ẹ̀. Àbúfù yín lánàá yìí another dimension. Jẹ́rí tó fi màá sọ̀rọ̀ kọ yìí.
Wàhálà ilé ìtẹ̀dá
Ọ̀dọ̀ onídìí ńlá lọ́ máa ń lẹ̀ bí náà ti ká àwọn ọmọ bẹ́ẹ̀ rí ọ̀dà onídìí ńlá.
Àwọn ọlọ́mú ńlá onídìí ńlá.
Abẹ́fẹ́, can you off the live? Mo ní rárá, off kọ́.
Gbogbo màmá yẹn ó ti lọ́wọ́ bù sí.
Ẹ wá ń ṣe màwọlé.
Sister Becky, ẹ̀ ǹlẹ́ o. Ẹ
Èmi náà kí yín o, èmi náà kí yín nípa
Ẹ̀gbọ́n Move, wọ́n ní association.
Mrs. Oshi,
Olóṣà bá mi o.
Báwo ni?
Wọ́n ní ọ̀dọ̀ àwọn tó ti fúra láti rí sí wọ́n máa flag account yìí bóyá kẹ́ lọ take break.
Mo rí advertisement kan tó ṣe.
Kí lẹ sọ?
Mo rí advertisement kan tó ṣe
All right, sir.
wípé anywhere in the world téèyàn bá wà, téèyàn need connectivity, pé kéèyàn pe ẹni ẹ, ṣé MTN ni?
Ah, ibo tún nìyẹn, ẹ̀gbọ́n ibo la fi já sí.
Ọjọ́ tí wọ́n kọ́kọ́ wá indict Move lórí platform yìí pé ibi tí àwọn onípàǹpàpàǹpà máa ń wà ní Move máa ń jẹ ọba sí ní alalẹ́, èmi náà ń defend ẹ̀ pẹ̀lú Victor pé kọ́ má borúkọ ẹ̀ jẹ́, until ọjọ́ tí mo dédé rí advertisement ẹ lórí wall ẹ̀.
Ẹ̀gbọ́n Move, what is your defense?
No. Ah, àbúrò mi ṣe matchmaking, mi lè máa polówó pé tí wọ́n bá tẹ̀lé lọ.
Tẹ bá ṣàkíyèsí, ẹ rí wípé àbúrò mi àbá téèyàn bá ti ṣe bẹ́ẹ̀ ní court.
Tí a bá ti ń ká lóye.
OBD.
Bàbá.
Ṣẹwà.
Adé o.
All right, ẹ jẹ́ ká
Ẹ ṣì wà láti July àbí?
Mi gbọ́.
Ẹ ṣì wà láti July.
Àmọ́ lọ sí Nàìjíríà ní month yìí.
Ẹgbẹ́ kọ́tà yẹ kí rí gbà yẹn ẹlẹ́yìn ló ń gbà yẹn náà mi ò ṣe pé nígbà tí mo dé.
Can you shut my door?
Yeah. When are you going to be around?
Mo wá ní March náà, ẹgbẹ́ lọ pé ẹ̀rí sí lára wọn gbà tí mo sọ fún yín gbà yẹn.
Yes. Mo
Mo wà ní máa wà tó lọ́nà March, but mo ń bọ̀ ní July again.
Yeah, èmi máa padà sí Nàìjíríà ní month end because branch mi fẹ́ ṣe law week. Mo dẹ̀ ní láti wà nílé torí wọn kì í ṣe in absentia, mi ní ṣáà wọn.
Àdúgbò yín yẹn dùn dáadáa, mo fẹ́ wá ṣeré again.
Of course. Ayé ayé wà ní báyìí.
Kí lẹ̀ ń wá kiri náà? Kí lẹ̀ ń wá kiri?
That's my hobby mi nìyẹn, àbẹ̀fẹ́ Ọlọ́run.
Traveling. That's also, I mean, I like traveling, but me.
I travel at least I travel over 10 times in a year o.
Fídíò yìí máa tó leak. Fídíò yìí máa tó leak. Ọ́bì yìí nìyẹn àbí? Bí láti jọ máa wò. Ẹ máa.
A máa kọ́kọ́ ṣe àyẹ̀ náà. Mi á kọ́kọ́ ṣe àyẹ̀ fáwọn ará.
Wá wá wá. Wá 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 wá.
Tó bá lọ ní tì lásán tí ò ní fún.
No, dusty powder mo máa fún dusty, mo máa kiri làpálàpá kọ́ lè rí, dusty powder lè rí. Wà ó ṣe ìwé tán ló kú dusty powder.
Ẹ̀yin ẹ máa ẹ moisturize ẹ̀kẹ́ tó ṣe so that a lè rí ta dáadáa.
Ọ̀.
Mr. Victor fún yín ní plug lavender oil yẹn. Ẹ wà òkè.
Ẹ̀ ń ṣiṣẹ́ ni. Ṣé wà effective ni?
Òróró tí Mr. Victor gbé jáde bẹ́ẹ̀ ní fẹ́ dín dòdò ni o. Ó ní agbára.
Má lọ sí àsàká níbi tó rọrọ yẹn wà, má ti dà sórí iná kí tó mọ irú ọ́ìlì tó jẹ. Ojú ọ̀rẹ́ mi kan tó wá
Mo sì nǹkan tí mo ò lè fi ṣe rẹ̀ tí ẹ ṣúgà ẹ̀
tó ẹ máa gbọ́. Ọ̀rẹ́ mi yẹn wá kí mi ló bá wọ bedroom mi. Fẹ́mi nẹ́wọ̀ṣì àwọn orí fílẹ̀mù kò lè bá tẹ̀ ló bá fi fojú. Ìjà yẹn ò fọ́ ni. Omi Fẹ́mi náà fojú. Ókè o, Ọlọ́run aṣọ ẹ̀. Ó ní àmọ́ ti dáràn, ó ṣe òbò mo fi fojú. Mo kàn fi rẹ́rìn ni.
Ọṣẹ kí ló pé? Ọṣẹ kí ló pé?
Feminine wash.
Ọṣẹ kí ó pé lọ́ṣẹ kan sí ọṣẹ.
Ọṣẹ feminine.
Ó pè ní nǹkan míì.
Ọkọ̀ burúkú yẹn ni bọ̀dá mú fún wa.
Nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Ẹ fẹ́ máa platform lè lo ògùn jẹ, ẹ lọ àwọn ológun ńlá. Ẹ padà lọ bẹ̀. Mọ́mì wa, ṣe rí bẹ́ẹ̀ yẹn o, ṣe rí wọn o.
Ẹ má bínú, ẹ wọlé.
Wọ́n ti dáhùn comment section, wọ́n lọ ṣe.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, everybody, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ṣé page Sister Abẹ́fẹ́ ni mo wà yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà, ìyá mi?
Adúpẹ́ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ àwọn tó àwọn side bàbá Mohbad tó ń ṣe justice, wọ́n ní ẹ dárúkọ mi, èmi ni mo sún. Wọ́n lẹ dárúkọ mi pé mo wà lórí call.
Wọ́n ti ní kí ẹ DM àwọn
Go and DM her. Go to her inbox, please.
Go to her inbox, ma.
Okay.
Kò sí kan tó kà wá pẹ̀lú gbogbo yẹn.
Ah, ta ló drop ẹni yẹn?
Ẹ̀yin ẹni tó máa DM wọn yín náà.
Ah, no.
Kí lẹni náà sọ?
Wọ́n ní side bàbá Mohbad làwọn fẹ́ wá béèrè kankan tó ṣẹlẹ̀ gbàtà dẹ̀ mọ́ anything pàyà ní kọ́ DM.
So àná tí mo ń ṣe show, ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n pè yín jáde, ẹ jẹ́ kí n address some people real quick. So àná tí mo ìgbà tí mo ṣe show yẹn, you all had the opportunity to come into my inbox and ask me your questions. Okay, let me hold on, let me bring her back up. Hold on a minute. Sugar, hold on.
Ṣàlàáfíà lẹ wà?
Hello.
Ẹ lọ, ṣàlàáfíà lẹ wà?
Sister Abẹ́fẹ́, ẹ káàárọ̀.
Can you introduce yourself, please?
Ẹ má bínú.
Yeah, Miss Kí ló sọ?
Wọ́n drag wọn ní the other side ni, so tó bá lè explain fún wọn, àwọn ọ̀dọ̀ Àbíkẹ́ ló ti ń bọ̀ ń sìn, so Àbíkẹ́ dẹ̀ ti ń drag wọn bálabàla. Nǹkan tó ṣe wá síbí báyìí nìyẹn.
Okay, hold on. I think Egbon wants to come up. Please go ahead. What's the issue?
Èmi ni mo sún.
Okay.
So mi ò sí ní tú justice láti tipẹ́tipẹ́, láti bẹ̀rẹ̀ justice ni mo máa ń ṣe, mi ò dẹ̀ kí n ṣe mọ́. So mo máa ń ṣe adult class nígbà tí mi ò dẹ̀ ráyè mọ́, mo ti wà very busy, mi ò ṣe live mọ́. So àwọn èèyàn kan ló wá ṣí ẹ̀mí ní show Àdùkẹ́ wípé wọ́n ń porúkọ mi, wọ́n ń porúkọ mi, wọ́n náà ń play show kan pé ẹ sọ pé èmi mo sún àti chairman àti lọ́ọ̀yà kan àti PS a wà lórí call. Mo ní èmi.
No, oh God. So I think I don't know. I don't know if you. I don't. To everybody listening, I want Musun to be the last person that I will have to say this to. To any other person, but I see that you have a question kankan nípa show tí mo ti ṣe, máa ṣe pé fẹ́ nìyẹn. And I'm saying this because that was a one-off show, and I will not go back, and I don't want to have to go back and be repeating what I already said. I said it once and that's it. Ẹni tó bá get it, kó get it. Ẹni tí ò bá get it, kó lọ figure it out. Me, if I don't want to have to be explaining and explaining. So it's a one-off show. I am not going back there. I don't want to talk about it, but let me clarify it with you. So what I was saying to them was there was a time when she was in contact with chairman, and I think I explained that to chairman as well. But if people will clarify, there was a time she was in contact with chairman. There was a time she was in contact with PS. There was a time, like Friday, me was there was a time she was in contact with you. Three different people at three different times. Now, when she was in contact with you, I had my reservations because I kept saying to her, "Why are you talking to this Mosun? Is this not the same person?" Because some people reached out to me and said, "Ah, again, so phone, go careful. But this Mosun she's talking to is somebody who has bashed Wumi and Liam, used to be Baba's team, used to be this, used to be that."
Ayat. Yes.
So that was the context of this person used to be a supporter. So for me, I was coming from the angle of if this person used to be a supporter, and she was like, "No, any more, she so justice for Mohbad, more." And I said, "Well, talk about justice for Mohbad, more. What evidence do you have that to prove that this person is not going to go back there, or this person is not just coming to get through to you to be able to get some information around Wumi?" So that was the context. So for clarification, Yes.
That. Yes.
So for clarification, at no point did I say the three of them were on a group call. What I said was that at one point or the other, she had communication. She was communicating with three of you at different times.
Nígbà tí Sister Temi communicated with me all because of Binti. Binti was arrested at that time.
Yeah, Emma, please, please, you don't have to explain. Don't worry about the explanation.
Hello, Hello.
Yeah, because mi mọ̀ wà tó máa ń porúkọ mi.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Yeah, with all due respect, Èélúwà, like, Let's respect what Abefe said.
Sir?
Yeah, ó ti explain fún yín bọ́rọ̀ ṣe jẹ́ sí. And I need àti fàágùn mọ́.
No, mi ò fàágùn. No, it's just for the purpose of those who are listening ni mo ṣe clarify part yẹn.
Ẹ jẹ́ kí
Èmi ò sọ kankan mọ́. That is what I came to clarify because mi ò ever wà lórí pọ̀ pẹ̀lú anybody, mo ṣe kọ́ wá síbẹ̀. Ẹ má bínú, everybody o. Sorry for the inconvenience tí mo kọ́ sí.
Ẹ ṣé gan ni.
No, that's okay. Thank you so much.
Thank you very much. Ẹ ṣé gan.
They thought it was a joint call ni, wọ́n rò bí a joint call ni, so nǹkan tó wá clarify yẹ nǹkan tó ń sọ ni wọ́n fi pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta joint call ni.
DMK.
Máa sá.
Ẹ jẹ́ àkọ́tún nǹkan tá a ṣe. Ẹ jọ̀ọ́.
Ó ní màá sá.
Mo ní ẹ jẹ́ àkọ́tún nǹkan tá a ṣe.
Confusion Ayomi. All right, a fẹ́ gbọ́ show ìyá ọgbà.
Má jọ ski mú kí yín o.
Hey, Mr. Mufu.
Kí ló dé? Kí ló dé?
Bàbá mi.
Ẹ ṣe kí má kẹ́gbọ́n mi ní àjọ abẹ́fẹ́ wo kò mú kí náà.
Jealous.
Mo ṣe rí ẹ̀gbọ́n alábòsí ìgbà tó dé.
You don't have to be jealous.
Ṣé ní bó ṣe là mọ́ mi sí àbẹ̀fẹ́ ìwọ káwọn kí náà ẹni pé àbòsí lọ́gbà.
You don't have to be jealousing us.
Mi mọ̀ kọ́tà yìí kí wọ́n fún ìwé ní kíkí ṣẹ́fẹ́ gbé wọn lọ síbi tẹ́tí bá lọ ṣe hook up, single matchmaking àbí hook up.
Ọmú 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 ńláńlá, ọmú ńláńlá.
Ẹ fẹ́ kí wọ́n fi ọ̀dọ̀ àwọn ọlọ́múrọ̀ ọ̀rọ̀ rẹ̀.
Àwọn ọlọ́jọ́ 12 yìí máa gbà fún yín bẹ́ẹ̀ ti wà ẹ́ ọlọ́. Because ọ̀rọ̀ yóò fẹ́ yé mi.
Ọjọ́ tó bá
Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́.
Bíbá yìí ló ti máa
Àwọn nǹkan tí mo ti máa
Mr. Ẹ máa rí, ẹ máa rí, torí wọ́n máa ń rí yín pé wà níbi kan ni máa kọ́ yín. Máa kọ́ yín tẹ́ ẹ máa ṣe tẹ́ pé tẹ́ bá sì wà lórí platform, wọn ò ní lè rí yín, sí wọn ò ní lè máa attack yín báyìí. Ẹ ṣe ti máa rí torí wọ́n rí yín ni. Ẹ máa rí torí wọ́n rí yín ni. Máa kọ́ yín, so any platform tẹ́ bá wà, they will not see you pé wà ń bẹ, wọn ò ní lè máa attack yín báyìí.
Kọ́ mi, kọ́ mi, kọ́ mi, kọ́ mi, kọ́ mi, kọ́ mi, kọ́ mi.
All right, sir.
Àwọn bro, kò sí wàhálà. Ibi tẹ́ bá ti Mr. Mufu dé ṣá.
Ẹ má wọlé.
Ẹ má lè rìn freely, wọn ò ní lè máa halẹ̀ mọ́ yín.
Threesome tẹ̀yìn náà máa tó bọ́ta, á lè máa dá.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ọjà ayé wọn, ẹ jẹ́ ọjà ayé wọn.
Máa fi ẹni òṣèlú ẹni sí ni máa
Victor ló sọ pé òun fẹ́ ṣe threesome.
Threesome la máa rí. Foursome làwọn fẹ́ ṣe, foursome làwọn fẹ́ ṣe, foursome.
Foursome, kò sí wàhálà gbàdọ̀.
Please leave Mr. Move alone. Mr. Move is exploring. Leave him alone.
Lẹ́nu sọ̀rọ̀ jáde kí lélẹ̀.
Let him explore. Let him explore. Ẹ má dúpọ̀ mọ́ Mr. Mo. Let him explore.
Leave him alone.
Wọ́n explore láago mélòó kọ́ máa fi
Ok, Mr. Mufu, ẹ máa explore lọ o. Kẹsàn-án ayé ti mọ̀, kẹsàn-án ayé ti mọ̀ kó máa.
Julie the Explorer.
No, Kilimanjaro ní sẹ́, Kilimanjaro.
Ọjọ́ tó bá
Ẹ sọ̀rọ̀ ayé ti lọ go back, ẹ sọ̀rọ̀ ayé ti lọ Lugard, ẹ máa explore lọ.
Ọjọ́ tó bá gbé ẹjọ́ yín wádìí wé tí máa ṣe fa ọrùn yín yẹn tẹ́lẹ̀ wò.
Àti threesome táwọn náà máa tó
Máa fa ọrùn yín, ọrùn yín á fẹ́
Orí Zoom láti máa parí ọ̀rọ̀ Mr. Mo, kò ń ṣe orí live Orí Zoom.
No, a ti máa a máa gbọ́ wá sí, a máa gbọ́ wá sí.
Mr. Mufe, mi ò sọ pé kẹ́ má explore, ẹ ṣàkọ will yín pamọ́ ṣákẹ́ tó lọ.
Àṣà
Kí ló dé? Àṣà ọ̀dà àṣà ò.
Wọ́n dẹ̀ ti
Kí la tí ìsọ tó ti sọ̀rọ̀ wí ìgbà ìfúyọ́ náà? Ẹ máa calm down.
Wọ́n á máa come, wọ́n dẹ̀ ń go ní o.
Ẹ máa calm down. Kí ló dé, kí la tí ìsọ tó ti
Mrs. Oshi, nísìnyí tẹ́ fi sọ kínní yìí. Ẹ dúró, Mrs. Oshi, ẹ dúró. Mr. Wolf, ẹ̀yin náà máa ń dà lórí ìnáwó ni àbí lórí ìkúnlẹ̀? Because tí o bá dà lórí ìnáwó, ó kọ́ sí pé ọmọ akọ.
Ó yá, ó yá, ó yá, change topic yẹn, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ìwọ ọmọ yìí ò wà ó
Mute mic burúkú tó ń lò yẹn. Mute mic. Àní ṣúgà yìí sẹ, àní ẹ máa bá mi check ṣúgà tó bá ti ń sọ̀rọ̀ yìí. Mo mọ nǹkan tí mò ń sọ fún yín. Ó má di pé ṣúgà ló máa ta platform lè mọ́ èmi lórí.
Ṣúgà ní
Fídíò tí ẹ máa tó jáde, fídíò tí ẹ máa tó jáde, bí tó ti ń kírun gba tiẹ̀, tí ẹ máa tó jáde.
Ẹ máa bá mi lo mute your mic button tí ṣúgà bá ti bẹ̀rẹ̀ àwọn ìsọkúsọ ẹ̀ yìí, because middle side ni tó bá ti bẹ̀rẹ̀ kò kí ń stop. Ó yá, on to the next, ìyá ọ̀gbà.
I'm a changed person. I'm a changed person now.
Mute mic yẹn jọ.
Mo káyé, orí ẹ ti dàrú, ìgbà tó ń jà, ó rántí àbí. Bàbá máa fún òkú ẹ kí ló kọ́ ẹ̀kọ́ ẹ̀gbọ́n máa ń wò ìgbà tí mi ò fọ́ lójú. Ojú mi ò fọ́, wọ́n ló fẹ́ ṣe lẹ́yà. Ẹ ti fàyè jẹ́. Ayé ti bàjẹ́ pátápátá.
Mi ò ṣe fọ́ wálé, àjù mẹ́ta tẹ́ ń kọ́bọ̀, ẹ ti bá yé jẹ́ o, ẹ ti bá yé jẹ́ o. Náà gba orin tó kọ náà tó, ẹ ṣe, ó ti ó tó gẹ́. Ọ̀nà.
Wá bí irú recording wo lélẹ̀ gbé wá yìí?
My sis.
Àánú, 2 minutes recording.
Why? Why will you do that? We don't support that bullshit here. That's not nice. That's bad. Ìgbà tó wá lọ sílé woman tó bí ọmọ yẹn, the mother said her first child too, ọlọ́pàá ló pa. Ó láwọn ọlọ́pàá ló pa first born òun. Wọ́n tún ti pa second born ẹ̀ ọkọ. Why? Why? Take him to court. You take him to court.
Wrong video. Àánú ṣó gbádùn. Àánú ṣó tí màá
Eléyìí tẹ̀ ń play sí.
Ó ṣe fídíò tí mo send.
Tí màá
Eléyìí tẹ̀ ń play sí.
Ó ṣe fídíò tí mo send.
Tí màá
Eléyìí tẹ̀ ń play sí.
Ó ṣe fídíò tí mo send.
Tí màá
Eléyìí tẹ̀ ń play sí.
Ó ṣe fídíò tí mo send.
Inbox mi ó dàn díẹ̀ wọn. Ṣúgà lé. Ṣúgà ṣo post ẹ̀ ni. Ṣúgà, ibo ló wà? Ẹ gbà mí o.
Ó ní wà nínú péjì Woman King, bóyá ó send ẹ̀ sí Woman King jẹ́ wò náà. Ṣùgbọ́n àbí nǹkan tẹ sọ kọ́ nìyẹn ni. Good morning, Maclean. Bóyá ó send ẹ̀ sí the other page.
O lè send ẹ̀ sí the other.
Wọ́n ní Woman King, wọ́n ní bóyá bẹ́ẹ̀ làwọn ṣe é sìn.
Tí mo send ẹ̀ sí, mo ti pè yín sí yẹn.
Oh, Sugar, nọ́mbà yẹn ló send ẹ̀ sí. Oh, okay, hold on. Ìwọ náà send, kí láyé fi yẹn ṣe? 30 seconds.
Sísá mi fẹ́ kí lẹ̀ ń wá.
Fídíò mẹ́ta.
Sísá mi fẹ́ kí lẹ̀ ń wá. Kí lẹ̀ ń wá.
Fídíò ìyá ọ̀gbá mi.
Live recording yóò gbà lọ́wọ́ GMK. So ẹ search ẹ lórí the other phone ẹ, wọ́n máa gbé wá.
Ọmọ ẹ̀jẹ̀ wá ìwà. Kí ló ṣe? Ìjọ́ wo ló ṣe ṣó náà?
Yesterday.
Alẹ́ àná ni, mẹ́ta ni fídíò tí mo send sí yín. Daddy Adamski o.
Mark Liam, how are you, my love? I saw you here. I saw you. Like, I saw your comment. I saw your support. Thank you so much. I appreciate it.
Báwo ni?
Wá. Mo pè yín, ẹ̀ gbé.
Kò má bínú, má bínú. À á sọ̀rọ̀ later. Owó.
Okay, sir.
Eléyìí ti di egungun mọ́ gbogbo ẹ̀.
Wàláì, ó ti di trouble shy bó ṣe wà ẹ́. Trouble shy ni bó ṣe wà ẹ́.
In fact,
Bí ṣúgà trouble children ni bàbá shy trouble children.
in fact, ó ṣe ṣáìdì. One side like 100 million children ni bó ṣe wà yẹn.
Trouble children ni bó ṣe wà ẹ́.
Oh my God. Ah, sugar. Nah.
Ìdúró ẹ̀ là fi lọ́wọ́ ẹ̀.
Àní nígbà mi tọ́rọ̀ mi bá lọ bí mo máa ń gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ṣúgà má sọ nǹkan kan.
Mi ò ní sọ̀rọ̀ mọ́ látẹ̀yìn lọ.
Ah, ṣúgà, jẹ́ ká try for 3 days. Tó bá ti wọlé, má sọ anything kan, jókòó kó má sọ̀rọ̀ 3 days.
Èló lẹ máa fún mi? Ẹ jẹ́ ká bẹ́ẹ̀ Ẹ jẹ́ bẹ́ẹ̀ na 1M.
Kọ́kọ́ ṣe ná. Kọ́kọ́ ṣe ná. 1M, mo ti máa fún ẹ ní 1M. Kí ló dé? Ṣé o fẹ́ ta kíndìnrín ẹ̀ ni?
Kí n má sọ̀rọ̀ fún 3 days. Ẹ mọ̀ pé business ni. Ẹ máa dúró ògùn tí màá máa lò ní.
Oògùn wo ló ń lò? Tí má bọ̀ lókè, let's see if we can. Ah, see, I wanted to do this today, but mo rò pé kí n ṣe ní Sunday. Tí a ṣe tí bá ti gbójú jáde, ẹ jọ̀ọ́ o, gbogbo yín, mo need help yín o pẹ̀lú ọ̀la pẹ̀lú tí o.
I think that's what I'll use to start the show tomorrow. Ejo. I've reached out to a few people. So to everybody listening, while we're waiting for JMK to find the video, please, you all remember àbúrò mi T, right? T mi tó wà nínú oyún. Yeah, so I'll be coming online tomorrow, same time, 11 a.m. We're going to do like a fundraiser for her. Tomorrow 11. So I'll bring Timmy àti Tí Ìlàjọ máa ṣe ṣẹ́yìn lọ́la. I'll bring her online and we'll try and.
Abẹ́fẹ́, Abẹ́fẹ́, please, àbúrò ń jẹ́ àbúrò, tí ń jẹ́ tí o làbúrò mi tí ẹ tún ti dé pẹ̀lú àbúrò mi. Ah, àfẹ́.
Ah, ó dà, ẹ má
Mr. Move, mo ń bọ̀ wá fún yín láyọ̀. Mo ń bọ̀ wá fún yín láyọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, thank you for the correction.
Wọ́n ti sọ mí lẹ́nu ní òjẹ́
Ó ti di sálẹ́rù báyìí o. Ó ti di sálẹ́rù báyìí o. Ọlọ́run ṣàánú.
Aláìsàláì, mo ti fẹ́ sọ̀rọ̀ bó ṣe gbẹ́nu lábúrò mi bọ̀. Wọ́n wá bùn mi ló jẹ́ dákẹ́.
Ìyá kí wọ́n máa pè é lábúrò mi mọ́, kí n máa pè é ní àwọn sister mi, ah, no, not even sister mi, àwọn goons mi, I mean, not good. Ẹ wá àwọn ọmọlé olórúkọ, ẹ wo, ẹ fi mí lẹ̀, àwọn àbúrò mi náà ni màá pè é, ẹ wọ ẹjọ́. Ẹ má stress mi.
Ẹ má dáhùn jàre. Ẹ má kó aláàbúrò rẹ̀ yìí tó bá ya wèrè náà, àbúrò á máa fi sọ́gbà wèrè, ẹ má worry. Àbúrò ní gbogbo wa.
Ta ló tún jẹ́ Queen Essence báyìí? Kẹ́lò mi máa tún wá wá sókè wá béèrè question kankan lọ́wọ́ mi, inú á bí mi o. Mo ti dáyàn lójú lọ, ẹnì kẹta tó máa máa bìbà yóò lè gbègbè o. Lórí adé nìyẹn, ọmọ àti lẹ́yìn ti kúrò lórí nǹkan yẹn, ọmọ afẹ́ máa dáyàn padà. Anybody tó bá tó wá bí wá béèrè ọ̀rọ̀ òṣì kankan lọ́wọ́ mi, ìpele máa gbà mí ìṣeré o.
Abiyamọ ò kì í ṣépè.
Ah,
Àmọ́ ìtàn ti sẹ́sẹ́ yẹn, ara òró ọmọ.
Ok, Mystical, ṣó ti rí ní àbó rí?
Mo ṣe ń wá lọ́wọ́.
Oṣ, oṣ, oṣ. Ẹ káàsán, ẹ káàsán, Queen Esther. Àmọ́ Queen Esther ilé ìdí o, Queen Esther ẹ̀yọ̀kan nìkan la ní bí o. Ẹ̀yin lẹ̀dẹ̀ wọlé yìí tí network yóò dá. Queen Esther, somebody else have used your name o. Àfi pé tí wọ́n capital letter. Okay, why we wait for Mistake? Mistake kò tẹ̀ bá wá kíní yẹn kó bá a play ẹjọ́. So why we wait for Mistake?
Ẹ máa pé ọ̀dọ́ ẹ wọ́n gbọ́dọ̀ kiri wọn jókòó sí láti ẹ̀kọ́.
Ọ̀dọ́ ta ni? Ó tiẹ̀ lọ wá.
Ọmọ lórí ẹbí, ẹ má mi rí.
Ó gbádùn. Àwọn àbúrò lẹ́yìn àṣerú ẹ̀, kí ló ń jẹ́ ṣúgálì àṣerú ẹ̀ fún ẹ? Ó gbádùn rárá.
Now why me now, why me again? Mo ti dákẹ́.
Ṣebí wọ́n lọmọ lẹ́yìn ẹ̀, ṣebí wọ́n lọmọ lẹ́yìn àbí kí ló
Ẹ̀yin lẹ sọ pé kọ́ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, ẹlẹ́ni kọ́ máa sọ̀rọ̀, ẹ̀yin lẹ ti lọ́ tọ̀ wọn o. Leave her alone. Ẹ̀yin lẹ́ni kọ́ máa sọ̀rọ̀, ẹ fi wọ́n lẹ̀. Ah.
Wàhálà lẹ kọ́ra yín sí. Bẹ́là, báwo ni ṣe wà pa?
Bẹ́là ilé ọmọlé olórogún. Okay, yes, I think I got it. Sister Bẹ̀fẹ̀, kí ló sọ ní life yẹn?
Ẹ́?
Kí ló sọ life yẹn?
Ìyá àgbà ó sọ̀rọ̀ nípa girl ọmọ yìí tí ọmọ títí alágbò yẹn ni.
I need to look for the longer show.
Yeah, let's find the long one. Ẹ jẹ́ bá wa tap while we wait.
Oh, pink shirt, báyà bí pink shirt. Sugar Lee, àwọn pink shirt àbí?
Yes.
Bẹ́ẹ̀ni, bí títí tí Mr. Move. Tí kìíní Mr. Move bá jáde, a máa lọ sí Telegram, kò sí no time. Yes.
Olúwa mi ò, olùṣọ́ àgùntàn mi ò, èmi kì yóò ṣaláì.
A máa lọ Telegram straight up, no time. Máa send link.
Lórí ọ̀rọ̀ Mr. Mo fídíò tá à ń retí, Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Àmín Jésù.
Sàbẹ̀fẹ̀, there's no longer show here.
Worry by they're not long. Uh-uh. Oh my God, no.
Ẹ mọ̀ kan ìgbà tó sọ̀rọ̀ fún wa sọ̀rọ̀ nípa pé tó bá jáyé jọ̀hún ni àwọn ọba wọn máa pè wọ́n kiri kan. Ó gbà lọ ṣẹ́ẹ̀kì ẹ̀. Mo ń bọ̀ nà, mo ń bọ̀ nà.
Yeah, I'm back. Sister Bife.
Ẹ́.
I need to kí ẹ mọ̀ pé mò ń drive lọ́wọ́ ni mi rí longer show. Ṣé ti padà wá?
Mo ti padà wá báyìí. Ah, kí ló dé?
Kò sí long one. Yeah.
Where is everybody? What happened?
Mo ṣe wo fóònù show.
What happened?
Kò sí long show.
Where is everybody? Gbogbo yín mi ò sí bí ẹ wá bọ́lẹ̀ ẹ tiẹ̀ wò pé àbẹ̀fẹ́ ti busy o kẹ́ keep conversation going. Ẹ́ Sugar ó bọ́lẹ̀, ó sì ó bọ́lẹ̀.
Where is everybody?
Ẹ̀gbọ́n àjọsí bọ́lẹ̀, ẹ̀gbọ́n Múfù, bọ̀dá ẹlẹ́nu ẹ̀, bọ̀dá onírùngbọ̀n yẹn, ẹ̀yin náà ẹ bọ́lẹ̀. Tó bá yà àwọn tó máa ń pè ní pé mò ń drag yín wá tó pè yín torí kò sígbà tí mo ní padà drag yín. Gbogbo yín tẹ bọ́lẹ̀ yẹn, mi fẹ́ rí yín lókè mímọ́. Ẹ ti gba suspension bẹ́yẹn. When I'm not here, I am a conversation starter, but when I'm not here, you have to keep the conversation going. Ẹ̀yin ọmọ ilé olórogún. The conversation has to continue.
They kept it going. Sugar lọ wá fídíò yẹn or something.
Okay, a ti yọ ṣúgà kúrò nínú suspension.
I think I played a short clip of the video now. I think I played a short clip. Mi mọ̀ pé wà connected to my car. So mi mọ̀ bóyá wá gbọ́.
Ẹ̀ gé jẹ́ ká bóyá máa tó ń drive, tó bá ń drive, má lo fóònù ẹ o.
Yeah, mo ń drive, mo ti ń drive.
No,
Mo ti ń drive, mo lè ti fẹ́ débi tí mò ń lọ.
Don't worry about it.
So the short one DMK
Tó tó wá sókè lẹ́ẹ̀mẹ́wàá, ẹ hold on.
Miss Oshi, ṣe gbọ́ short clip tí mo play yẹn, ṣe fẹ́ gbọ́?
Yeah, the one Said pé òun ò kì í ṣe feminist, fáwọn ò ṣe feminist.
Oh, okay. Oh, okay, because mo ń pè àmì ìmọ̀ pé ó wà connected to the car.
All right. Oh, okay, so we heard that part. All right, let me. Ah, mo gbóhùn ìyá wa tó ń kí o. Ẹ hold on. Alágbo.
Wọ́n ti kàdàgbà, wọ́n ní kẹsẹ̀ ìdí ẹ̀ wa.
Lè work pẹ̀lú àwọn ìyá tó bí wa àtàwọn tó wà before àwa.
Aha, so there's a case that I was tagged on this morning. So somebody tagged me on a post. Let me read the post real quick. So I think the person said she's getting dragged, and let me see, share the live. Ah, Risikat Olu, àwọn wo tún lélẹ̀? Ó sèlì. Ó sèlì bọ́lá tó já sí o. So this somebody tagged me on a post this one. I'm gonna also send me a show that I might post. Ah, I jẹ́ good friend, no be big deal if I don't mind being friends. Anyway, somebody tagged me on a post. Hold on, let me see if I can still find that post. So a lady tagged me this morning. I think she said something about somebody has been dragging her, and I can get things from my new place on this page. Ah, how are you? Hold on.
Ẹ jẹ́ àwọ̀ kẹ́ tó rà o.
No, praise the Lord. Kò mọ́jú kó máa náwó lọ́nsì. Okay, I can't find it, but whatever. Ó ní fídíò kan tí àwọn kan wà live lọ́wọ́lọ́wọ́, ó sì send share pẹ̀lú mi. Ẹ jẹ́ n play ẹ̀ka gbọ́n nǹkan tó ń sọ. But somebody shared me on a thing this morning. Risikat.
Only ẹni maybe the girl feed her family. That's another one. That can be poverty. Àwọn ọmọ mi ló máa feed ìyá wọn àti bàbá wọn o. Yes, you are right.
Mọ̀tà nìyá ẹ̀ kò gbé pẹ̀lú bàbá. Láti kan ló ń dá sọ.
Ẹni tó ń feed mọ́lẹ̀, wọ́n lè ò ní mú lọ lọ́dọ̀ àlá. We need to get that one first as well. To take that into consideration. Ìwọ tó ń feed bẹ́ẹ̀ kò ní mú ẹ lọ sọ́dọ̀ alágbo.
But no, the case was like they went to Ìbàdàn. Ó wá yà ní ọ̀dọ̀ Sisi Alágbo lọ gba àgbo lọ́wọ́ Sisi Alágbo. So ó rí ẹ̀rù lọ.
Ẹni sọ̀rọ̀, what are we doing gan? Victor dà? Victor sọ fún mi pé òun ń bọ̀ ló sọ. Ẹ ó lọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀n pé bọ̀bọ̀ tó ń pè ní Victor olórí kẹ́hìndé yìí. Ah, mo ti pè bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ show yìí torí ó ní àwọn information kan lọ́wọ́ nípa case yìí. Kó tiẹ̀ wá sọ ká tiẹ̀ gbọ́ nǹkan tó ń lọ ńbẹ̀. Ah, ẹ gbà mí kẹ́ ẹ̀. People analyzing it, but me, it's very difficult to analyze a case like this when I have very little.
Sister Adefe, but you were there when they started the whole thing yesterday. Was it yesterday morning?
Yeah, but remember, I only stayed for. You remember that we only wanted to ask some questions. So
Questions. Mi ti ẹ̀ pé mi ti ẹ̀ pẹ́.
Yeah, so it's not like ọmọ yẹn wá ó wá jókòó wá bá wa rojọ́ pé this is what happened, this is what happened, this is what happened. She didn't want to talk at all, so it was difficult. So even to this very moment, but aside from bits and pieces, tí mò ń gbọ́ all around, me really more the full story. I mean, I don't like to ganu see full stories like that if I don't have the full picture. You like láti ganu sí àwọn story bẹ́ẹ̀ yẹn, so I don't know, it's a bit difficult. Oh, hard for me to just ganu sí story if I don't have a clear picture of nǹkan tó ti ṣẹlẹ̀. Let me see. Everybody ló wà online.
Ìyá ọ̀rọ̀bọ̀ o, títí kò ṣo ojú abẹ́ o, olóyè àgbà o. The whole world is on live today. Let's see.
Ẹ ti ní ká má sọ̀rọ̀ ní àmọ́ reason tó ṣe wà on live.
No, sorry. Ah, Nisa mentioned you. Okay. This is not it. I'll share also I'll show you people the lady that tagged me this morning. I will show it on the screen just so so you may already know about it. Báwo lè ṣe máa ń wá tag gan ní bíbá yìí kan kò yé mi mọ́ o. How do people check for tags? Téèyàn bá tag yín, báwo lẹ ṣe lè rí? Wholesale.
Nínú DM yín.
Activity. Ṣé pé ní DM mi? Or nínú activities ni àbí?
You see it in your DM.
No, inú DM yín gangan.
Okay, I've seen it.
DM ló máa wà.
So there's a profile called Satisfied Iyawo Iboto Show. The person tagged me on a post this morning and said, Already made, already made for you, USA. You have been seeking this attention and it's long overdue. You have been dragging me constantly on your page since last year, and I think it's high time you come out and explain yourself on any platform of your choice. I gave you an opportunity, an option since last year, but you chose to keep dragging me on your page. All bloggers, your attention is needed 100%. Abefemi, Oti Oti, who I am, Honorable Atupa, and etc. Who is this?
Good afternoon. Good afternoon. You're welcome, my sister. How are you today? Please, can you open your camera?
Olórí burúkú ni wọ́n àyẹ̀wò ní sense.
No, that's a different.
Is Vanity's from TikTok?
Okay, let me inbox her. Follow her back. Ah, ẹ̀yin abiyamọ, a máa ń try o. Báwo ni ṣe máa ń fi ìtàwọn gbọ́ táwọn ọmọ wa wá ń ké? Ọmọ mi ń sìn wọ́n rìn pẹ̀lú sister ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́yìn lára ń já mi jẹ. Ẹ jẹ́ ní kó gbé wá.
A máa ń kọ etí ikún ni ọ̀yá mi. Olúwa ẹ̀ kàn máa para ẹ̀ ní.
Mo máa ń try. Mo máa ń try, but sometimes.
Mouth ni o. 'Cause nígbà míì ẹkún gan attention ni, kì í ṣe pé ó ní nǹkan tó ń ṣe wọ́n. Ẹlòmíì tó bá ń gbọ́ tí ọmọ mi bá ń ké bẹ́ẹ̀ máa wọ́n ti fa.
Bring her, bring her. Why is she crying?
Ẹ bá dẹ̀ máa find out, òun gangan ló ń fa violence.
What happened to it? It hasn't. Oh yeah, bring her, bring her, bring her. Eyín ẹ̀ tó wà wobbly ló wà náà ẹ̀. Ay, okay. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Báwo la ṣe wá ṣe ọ̀rọ̀ Carter Efe àti Portable báyìí?
Efe ti gba belt náà. Portable kọ́ ló máa bọ̀ bí.
What's wrong with it? I love it. I know, right? Come. Come. It's okay. Oh, you're so. Is it about to fall out? Fine. It's okay, baby. It's okay. You want cuddles? It's okay. Pẹ̀lẹ́. Do you want a drink? Pẹ̀lẹ́. Shikami, is it painful? No. Okay. Ah, ìjà Portable àti maybe she wants to go to daddy.
She doesn't want to have it.
Ìjà Portable àti Carter Efe. Ah, akú gbogbo bó ṣe ń lọ lọ́tún lọ́sì. So there's a video on Amebo's page tó ń bother me gidi gan. I saw the video like when we first started the show, but I wasn't quite sure what happened.
Drugs, ọmọ kékeré.
Why is smoking colos? Huh? You're smoking colos. Hey, see what you're doing. See your pikin. Eh? Why is smoking colos? You're smoking colos. Hey, see what you're doing. See your pikin. Eh? Why is smoking colos? She's smoking colos. You're smoking colos. See what you are doing. See what your pikin is doing. Why is smoking colos? Hmm?
Ah.
Is this a movie?
Baby girl, your mommy is smoking colos. Eh? See what your mommy is doing.
Ọmọ yóò lè nà màmá láyé.
See what you're smoking. Colos. Eh? Why is smoking colos? Stop crying, stop crying.
Oh my God.
She will soon be okay, yeah? Your mommy is not doing well. She's small girl like this. You come and beg money, go and buy smoke, colos and smoke. Why? You don't deserve to give money.
This is well, oh. Hmm? And imagine trauma. Tọmọ kékeré yẹn.
That is so sad. That is so heartbreaking. Honest to God. There you go.
Wow.
One.
Oh, Everybody, ẹ jọ̀ọ́, please join me here tomorrow morning.
That's so sad.
No, please, I'll be bringing tea up.
That is very disturbing, Abefe.
Oh, it is, it is. It makes me so sad, especially with the
Oh yeah, that memory would never leave that child. That is the issue with drug abuse. It doesn't only just affect ẹni tó ń lò, but then other people around them. That's so sad to watch. Because ẹ máa rí i pé ẹlẹ́dì yẹn gan fúnra rẹ̀ gan ọmọ kékeré gan lòun fúnra rẹ̀ gan pàápàá. You can tell by her looks.
I know.
And that wouldn't be the first time that that child is witnessing that kind of scenario. So two things, that child will probably end up being, God forbid, being someone like that, or just like not having anything to do. Like because this make up mind, be lying or never go down that route, if you get what I mean. But most of the time, it's always like they end up being that person most of the time.
Okay. Ogun ti dogun. Just moving on from that, ogun ti dogun ìjà Portable àti Kàtàìfẹ́ ó ti di ìjà Portable àti Small doctor báyìí o, ṣe ló ń throw small doctor ló ń bu ó dà pé ìyẹn rẹ́rìn-ín pé kàtà ìfẹ́ nà.
I'm sorry to say, I don't intend to bash anybody, but I don't know who in their reasonable sense. Ló máa wo I'm so sorry.
I know.
Portable. Ẹ̀mí amọ̀lá lọ lẹ́yìn, ah God.
Dem call me Portable baby o, ebi ọ̀gbọ́n lálọ́ mi, dem call me Portable baby o.
Orin ẹ̀ gan-an mi ìmọ̀ bọ́ ṣe ń gbọ́.
I know, I know, right? Actually, ladies and gentlemen, today's show is a bit of a short show. Let's call it a day because I want to need 10:46.
Ó dàárọ̀, ó dàárọ̀, dàárọ̀.
I have a movie, many movie. For a while now, I haven't really sat down. The music na noise. I know, right? For a while now, I haven't really sat down to watch a movie. So tonight, I'm quite intentional. That's why I slept earlier this evening.
Oh, don't watch on Netflix.
I wanted to catch
You see something that you like.
Oh yeah, I already have a movie.
Ẹ̀kọ́ tó bá ní kí ẹ̀ wá Netflix àti ṣe professional nǹkan tó jẹ́ ṣá, ṣé daddy wà lé Netflix?
Oh, and our Netflix Nigeria.
Netflix Nigeria láíláí.
No, kí ni tí sọ́ọ̀ṣì sọ?
Mo ní ṣé daddy wà nílé, mo ní kẹ́ lọ Netflix àti mo ní ẹ̀ tó ti gé fún ọgbà ẹ̀ ra popcorn dání o.
Bẹ́ẹ̀ni, wọ́n wà ní. Yeah, Portable Ricky Show.
Ẹ má gbàgbé àti ọ̀sà lavender oil lọ́wọ́ Mr.
Thank you
Victor.
Yesterday, yeah, yesterday your time. I saw your comments were, I think you've been with me on this journey for a while now, and you've seen majority of my things happening. But thank you so much. And share to everybody, thank you all so much. We'll meet again tomorrow.
Bye bye. See you tomorrow.
We'll meet again here tomorrow. And shake Bye, everybody.
Ma non scherziamo? Io c'ho tutta la belli regalo, quelli regalate crudi, il catalogo, sì. Quelli sono mondiali, bellissimi.
Ti salutano tutti qua, tutti i bambini.
Saluto tutti e venite perché è bello vederle da qua, è proprio bello.
Venite tutti.
Arrivare da lontano, eh. Milano, capito?
Madonna.
Ma quanto ore sono in macchina? Non so, poi mio marito dice che con la macchina elettrica, quindi sono un po'.
Stay active on the In argento per me, Panzeri Silvia.
Click upload. Pick one picture of you.
Láti lọ bá nìkan mú ọ̀sẹ̀ mọ̀ pé tọ́rọ̀ àná bá ti wọlé, ó lọ bá nǹkan tí èèyàn lè sọ. Àgbàlagbà wa, àwọn náà tó
Tó ń ṣẹlẹ̀ sàkálẹ̀ wọn náà tọ́ ní ìdàtí táwọn náà ní ìdàtí kọ́ wọn bọ́ ṣe agbára kò kí ń ṣe gbalagbala náà. Tó lọ sí Àbújá, another thing ṣẹlẹ̀ lọ́hùn. Wọ́n lọ síbí, another. I mean, come on now. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Ṣé àwọn ló yẹ kó jẹ́ pẹ̀lú bọ́n ṣe wà nínú J4M ló yẹ kó máa lọ celebrate pé àwọn ti ní freedom from J4M? Wọ́n lórí tẹ́mì. Ah ah, come on now. Ẹ lásán gan ó speak in volume to even talk of pé bí àwọn ṣẹ̀ tí wọ́n lọ, wọ́n lọ fi wọ́n sórí fún àti lọ́ọ̀yà àti gbogbo ẹ̀, gbogbo eléyìí tó dẹ̀ ń ṣẹlẹ̀ pẹ̀lú bàbá, gbogbo ẹ̀ là ń rí. Ẹ̀yìn náà lẹ́sùn mọ́ wọn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ṣe threesome, wọn ṣe threesome l'Àbújá, ẹ̀rọ yìí ní gbogbo ẹ̀ ti jáde.